Help us in the name of Jesus.
Nínú ìwé Lúùkù orí 9 ẹsẹ̀ 1 sí 6.
In the book of Luke chapter 9, verse 1 to 6.
Nínú ìwé ìyìnrere ti Lúùkù, ibẹ̀ ni ẹ̀mí Ọlọ́run ti ń bá wa sọ̀rọ̀ ní àkókò yìí.
Gospel according to Luke, God is talking to us tonight.
Ní orí 9, ẹsẹ̀ àkọ́kọ́ sí ìkẹfà.
Chapter 9, the first verse to 6.
Mò ń kà fún wa láti inú ìwé Lúùkù wa.
I'm reading to you from the Bible.
Ó ló sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12.
He called his 12 disciples
Ó sì fún wọn ní àṣẹ àti agbára
and give them power and authority
lórí àwọn ẹ̀mí èṣù gbogbo àti láti wo àrùn sàn.
over all devils and to cure diseases.
Ó sì rán wọn lọ wàásù ìjọba Ọlọ́run
And he sent them to preach the gospel of the kingdom
àti láti máa mú ọlọ́kùnrùn lára dá.
and to heal the sick.
Ó sì wí fún wọn pé, ẹ má ṣe mú ohun kan lọ fún àjọ yín,
And he said unto them, "Take nothing for your journey,
ọ̀pá tàbí àpò
neither staves or scrip, neither bread, neither money,
tàbí àkàrà tàbí owó. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe ṣe àwo
neither have two coats, neither have two coats apiece.
àwọ̀tẹ́lẹ̀ méjì. Ní ilékílé tí ẹ̀yin bá sì wọ̀,
And whatsoever house ye enter,
níbẹ̀ ni kí ẹ̀yin kí ó gbé,
there you dwell,
láti ibẹ̀ ni kí ẹ̀yin kí ó sì ti máa jáde.
And whither move out.
Iye àwọn tí kò bá sì gbà yín,
And whosoever will not receive you,
nígbà tí ẹ̀yin bá ń jáde kúrò ní ìlú náà,
when you go out of that city,
ẹ gbọ̀n eruku ẹsẹ̀ yín fún ẹ̀rí sí wọn.
shake off the very dust from your feet as a testimony against them."
Wọ́n sì jáde, wọ́n sì la ìletò lọ.
And they departed and went through the town, preaching the gospel
Wọ́n ń wàásù ìyìn rere, wọ́n sì ń mú ènìyàn lára dá níbi gbogbo.
and healing everywhere.
Amen.
Amen.
Níbi ni ẹ̀mí Ọlọ́run ti fẹ́ bá wa sọ̀rọ̀ ní àṣálẹ̀ yìí.
Yeah, the Spirit of God is talking to us tonight.
Ẹ mọ̀ pé nínú ayé yìí, ìjọba kan náà wà tó jẹ́ pé ìjọba ni, ṣùgbọ́n kò kì í ṣe ìjọba tọlọ́run.
In this world, there is a kingdom that exists but not of God.
Tó jẹ́ wípé òun náà máa ń fún àwọn èèyàn tiẹ̀ ní agbára.
But this kingdom also empower his people.
Ṣùgbọ́n ìjọba ti Kristi, ó jẹ́ ìjọba ti Ọlọ́run.
But the kingdom of Christ, it is the kingdom of God.
Kò sí ẹnìkankan tó lè wà nínú ìjọba nípa ti ayé tàbí nípa ti Ọlọ́run,
Nobody can be in the kingdom, be it of God or of the world,
tàbí nínú ìjọba òkùnkùn, tàbí nínú ìjọba èṣù, tó jẹ́ pé kò ní ní agbára.
or in the kingdom of darkness, or in the kingdom of devil that will not possess power.
Yẹn ni pé kò sí, ìjọba méjì ló wà.
That means there are two kingdoms.
Ìjọba Ọlọ́run wà.
We have the kingdom of God.
Ó máa ń fún àwọn èèyàn tiẹ̀ lágbára tí wọ́n bá wà nínú ẹ̀.
God empower his people that are in his own kingdom.
Bákan náà ni ìjọba èṣù wà.
Also, there is kingdom of devil.
Ìjọba èṣù tá a dẹ̀ ń lọ yẹn náà tún wà ní ìpele ìpele.
And this kingdom of devil is also in a category.
Ó jẹ́ nǹkan tá a pè ní ẹlẹ́gbẹ́jẹgbẹ́.
It's what we call is in group.
Tó jẹ́ pé àwọn máa ń ṣògo lórí agbára tiwọn.
That means the glory in their power.
Nínú ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 2 ó fìdí èyí múlẹ̀ fún wa.
Ephesians 6 confirmed this to us.
Àwọn máa ń ṣògo lórí agbára tiwọn.
The glory on their power.
Ṣùgbọ́n ìjọba Ọlọ́run, èyí tí Ọlọ́run máa ń fún àwọn ènìyàn tiẹ̀.
But this kingdom of God that God gives his own people.
Ìyẹn ni pé ohun tá a lè sọ pé ó ṣe láàánú ní àkókò yìí,
Now, what you can say is a pity this generation, generation.
ó ní pé ọ̀pọ̀lọpọ̀ ló ti wà nínú ìjọba Ọlọ́run yẹn,
So there are people that has been in this kingdom of God, but have no authority.
ṣùgbọ́n kò ní àṣẹ kankan. Ọ̀pọ̀lọpọ̀ ló ti gba Olúwa ní tòótọ́.
Some people have accepted the Lord.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń wọ aṣọ ọba.
Some people have been putting on the garments of king.
Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ti jẹ́ ọmọ ọba.
Some people are even a prince or princess,
Ṣùgbọ́n tí kò jẹ́ pé kò sí agbára kankan nínú ayé ẹ̀.
but has no power in his or her life.
Síbẹ̀ ìjọba Ọlọ́run kún fún agbára àti àṣẹ.
Yet the kingdom of God is full of authority and power.
Nítorí pé Jésù ni ọba àwọn ọba.
Before Jesus Christ is the King of kings.
Ó ní àṣẹ àti agbára tí wọ́n fi fún àwọn ènìyàn rẹ̀.
He has the authority and power that give his own people.
Èyí la lè kíyèsí tí Jésù ṣe lẹ́yìn ìgbà díẹ̀ tó fẹ́ kúrò nínú ayé.
This we could observe in Jesus before he left this world.
Wọ́n ló pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ́dọ̀ rẹ̀.
Bible said he called the disciples to himself,
Àwọn tó ti rí ní ọlọ́kàn pípé.
those that you have seen as a perfect heart.
Àwọn ọmọ ẹ̀yìn tó mọ̀ pé wọ́n ṣe tán.
His disciples that are ready.
Kìí ṣèyàn 12 ló wà lẹ́yìn rẹ̀.
It's not 12 people that are behind him,
Ṣùgbọ́n àwọn tó rí tó ti ṣe tán.
but those he discovered that they are ready.
Nínú àwọn tá a tún rí tí Olúwa kúkú fún láṣẹ yìí.
Out of these people that Jesus gave this authority,
Bí Judas ṣe jẹ́ ní tó lọ́wọ́wọ́ tó, Ọlọ́run á tún rí i pé ó tún ní ìkójú òṣùwọ̀n díẹ̀.
As Judas is somehow cunning, is even qualified.
Òun náà tó pẹ̀lú àwọn 12 tí Olúwa fún ní àṣẹ.
He was among the 12 the Lord gave the authority.
Nítorí pé nínú ìjọba Ọlọ́run yìí,
Because in this kingdom of God,
ó kún fún agbára àti àṣẹ.
it is full of power and authority.
Ló jẹ́ kó pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ jọ.
This was why he called his disciples together.
Ó pè wọ́n láti fún wọn ní agbára àti àṣẹ.
He assembled them to give them power and authority.
Nítorí pé agbára Ọlọ́run tá à ń sọ yìí,
Because this power of God we are talking about,
Ọlọ́run ò kí ń lò lákàntì fún yàn níbi decoration lásán.
God don't just give man for decoration.
Pé kọ́kàn fi kásà fi lè dá mọ̀, ó máa ń fún yàn láti fi ṣiṣẹ́ fún Ọlọ́run ni.
He didn't give man for recognition, but to work for God.
Ó máa ń lò ó láti fi ṣiṣẹ́ fún Ọlọ́run.
He used it, he gives to man, he does work for God.
Pé nígbà tí Olúwa bá kúrò nínú ayé ìtàn,
That is, after Christ had left this world,
àwọn ọmọ ẹ̀yìn ó lè bọ́ sí ojúṣe
his disciples will be into action
láti ṣiṣẹ́ fún Ọlọ́run nínú ayé.
to work for God on earth.
Ìyẹn láti fi agbára yẹn jèrè fún Ọlọ́run.
That is to profit with that power to God.
Bẹ́ẹ̀ ni agbára Ọlọ́run ò kì í ṣe nípa bóyá grammar sísọ.
And this power of God is not about drama alone.
Bóyá grammar.
Maybe it's not about grammar.
Pé bóyá ó lè agbára Ọlọ́run ò kì í tipa yẹn ṣiṣẹ́.
The power of God doesn't move by grammar.
Ọlọ́run máa ń fi fún àwọn tó bá jí ọmọ ẹ̀yìn rẹ̀.
God give it to his disciples, those that were qualified, that he knows that they are ready.
Àwọn tó ní ìkójú òṣùwọ̀n. Tó mọ̀ pé wọ́n ṣe tán. Nítorí pé Ọlọ́run ò kì í fún yàn lágbára yẹn lásán.
Because God don't just give that power ordinarily.
Ó fún wọn ní agbára àtàṣẹ yẹn láti fi ògo Ọlọ́run hàn.
He gave them the power and authority to showcase the glory of God.
Láti jẹ́ kí ìjọba òkùnkùn ó lè mọ̀ wípé kò sí ipá kankan nínú rẹ̀
For the kingdom of darkness to know that they have no might at all, but the power of God alone.
bí ò sí agbára Ọlọ́run. Kí wàá ní nǹkan tá à ń pè ní agbára?
Now, what is called power and what is authority?
Kí wàá ní àṣẹ? Lórúkọ Jésù, Ọlọ́run ràn wá lọ́wọ́.
In Jesus' name, the Lord will help us.
Irú ènìyàn wo wá ní Jésù jẹ́ tó fi ń fúnyàn ní àṣẹ àti agbára?
Who is Jesus Christ for him to give power and authority?
Èyí ni ó mú wa kíyèsí ọ̀rọ̀ yìí lábala ọ̀nà mẹ́ta.
This will make us undergo this topic under three subheadings
Èyí tí ó lè mú kó yé èmi àti yín dáradára.
for us to understand much better.
Ní abala àkọ́kọ́ tá ó kíyèsí,
In the first subheading, we are going to observe
ó la pè ní ìtumọ̀ àti àlàyé nípa agbára.
is what we call the meaning and explanation about power.
Ìtumọ̀ àti àlàyé nípa agbára.
The meaning and elucidation about power.
Ibi la ti fẹ́ sọ fún wa pé kí ni ìtumọ̀ agbára tá à ń sọ.
Here we are going to discuss about the meaning of that power.
Kí ni agbára yẹn gan, bó ló ṣe máa ń ṣiṣẹ́?
How does that power operate?
Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ yẹn Ọlọ́run ó fi fún wa.
In the name of Jesus, the Lord will give us the grace.
Ní abala kejì, ìbáṣepọ̀ tó wà láàrin agbára àti àṣẹ.
In the second subheading, the relationship between power and authority.
Ìbáṣepọ̀ tó wà láàrin agbára àti àṣẹ.
The relationship between power and authority.
Nígbà tí wọ́n bá ń sọ nípa oore ọ̀fẹ́ àti àánú.
When we are talking about grace and mercy,
Oore ọ̀fẹ́ àti àánú ó súnmọ́ra wọn ṣùgbọ́n wọn kì í ṣe nǹkan kan.
grace and mercy are close but not the same.
Bẹ́ẹ̀ ni nǹkan tá a pè ní agbára àti àṣẹ.
So also power and authority.
Nígbà tá a bá dé àárín gbogbo ọ̀rọ̀ yìí, ẹ̀mí Ọlọ́run ó fi yé wa níbẹ̀.
When we get to the midst of this topic, the Lord will give us the true meaning.
Ní abala ẹ̀kẹta, ipa ọ̀nà ipa àti ọlá àṣẹ àti agbára nínú ìjọba rẹ̀.
In the third subheading, The might and the might,
Ipa, agbára, ipa, ẹ̀hẹ̀, àti ọlá àti àṣẹ àti agbára nínú ìjọba rẹ̀.
power, and honor and authority and power in his kingdom.
Ipa
The might
àti ọlá àti àṣẹ àti agbára nínú ìjọba rẹ̀.
and the honor and authority and power in his kingdom.
Ìyẹn ni pé nígbà téèyàn bá wà nínú ìjọba Ọlọ́run,
That is when you are in the kingdom of God,
ó ti máa ń ní ipa tó máa ń kó nínú ayé ènìyàn.
there is a role to be taken,
Ó sì ti ní ọlá tó máa ń fi fún yàn.
and there is honor it gives,
Ó máa ń ní àṣẹ tí ó fi fún yàn láti ṣiṣẹ́.
and there is an authority we gives in order to operate or work.
Lórúkọ Jésù, Olúwa ràn wá lọ́wọ́.
It is well with us in the name of Jesus.
Mo ń lọ ní abala àkọ́kọ́ tí mo pè ní ìtumọ̀ àti àlàyé nípa agbára.
I'm going in the first subheading now, which I call the meaning and elucidation about power.
Kí ni agbára?
What is power?
Agbára ni nǹkan tá a lè pè ní tó lè yí nǹkan padà.
Power is the thing that can transform, that can transform things.
Tó lè yí nǹkan padà. Láì ṣe pé yóò wà ní nǹkan tá a pè ní àtúbọ̀tán tàbí àbọ̀wàbá.
Which cannot have
Agbára tí à ń sọ yìí, agbára yẹn, agbára Ọlọ́run tí à ń sọ nípa rẹ̀ ní àṣálẹ́.
this power we're talking about, this power we're talking about tonight,
Àwọn nǹkan kankan bẹ tó yẹ pé nínú ìṣẹ̀dá nìkan yẹn ti rí bẹ́ẹ̀.
That's something that it happens through nature.
Ṣùgbọ́n tí agbára Ọlọ́run bá fẹ́ ṣiṣẹ́,
But when the power of God will operate,
ó lè yí kíní yẹn padà láì wo bí ìṣẹ̀dá ti tó.
it can transform which regardless of the nature.
Agbára yìí ló lè yí ohun kan padà tí èsì pé bí kò tí ò bá ṣẹ̀dá mu gan.
This power can do things outside the nature.
Jésù Kristi Olúwa ó fìdí èyí múlẹ̀ nínú ìwé Lúùkù.
Jesus Christ the Lord confirmed this in the book of Luke.
Nínú ìwé Lúùkù orí 9.
The book of Luke chapter 9.
Nínú ìwé Lúùkù orí 9, ẹsẹ̀ 22.
Luke chapter 9, Verse 22.
Lúùkù orí 9, ẹsẹ̀ 22.
Luke chapter 9, verse 22.
Ó sì wí fún wọn pé, ọmọ ènìyàn kò lè ṣàìmọ́ jìyà ohun pípọ̀.
Saying, The Son of Man must suffer many things
A ó sì kọ̀ ọ́ láti ọ̀dọ̀ àwọn àgbààgbà
and be rejected of the elders
àti láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti láti ọ̀dọ̀ àwọn akọ̀wé.
and the chief priests and scribes
Ó ní a ó sì pa á.
and be slain and be raised And be raised in the third day.
Ó ní ní ijọ́ kẹta yóò sì jíǹde. Ẹ sọ pé àmín.
Say amen.
Ẹ sọ pé àmín.
Say amen.
Amen. Mo ń sọ fún wa nípa agbára.
Amen. I'm telling you about power.
Tí èèyàn bá kú láàrin ìṣẹ́jú bíi kí n sọ pé bíi 4 hours tí èsè kó dákú,
If a man die within 4 hours without just dying for a short time,
tó bá lè dá, tó bá lè ṣe bẹ́ẹ̀, àwọn kankan bẹ tí ó ti fẹ́ bàjẹ́ nínú ayé rẹ̀.
If he could die for that period, God that can turn what is impossible to possibility.
Agbára Ọlọ́run lórúkọ Jésù, irú agbára yìí yóò wọnú ayé ẹ̀.
That power of God will enter your life in Jesus' name.
Nítorí pé ò ṣeé ṣe yẹn.
What you think is impossible,
Agbára Ọlọ́run tó máa ń sọ ibi dire yẹn.
the power of God that turn bad to good, you will experience it tonight in Jesus' name.
Lórúkọ Jésù, ó rírí rẹ̀ lásàlẹ̀. Agbára yẹn ni mò ń sọ nípa rẹ̀.
I'm talking about that power.
Agbára Ọlọ́run yẹn ni ipá tó máa ń yí nǹkan padà.
That power is the might that transforms things, and nobody can question him.
Tí ò sí ẹnikẹ́ni tó lè yẹ̀ lọ́wọ́. Kò sí ẹnikẹ́ni tó lè bí.
No man can question him.
Agbára Ọlọ́run yẹn ló máa ń yí àwọn nǹkan kankan padà tó yẹ pé tó bá ń ṣiṣẹ́, kò sẹ́ni tí ó dì lọ́wọ́.
This power transforms things which no one can question.
Agbára yẹn ló máa ń yí nǹkan yẹn padà tí ẹnikẹ́ni ò sì ní ipá àti agbára lórí rẹ̀.
This power transforms that no man has no right over it.
Ó jẹ́ agbára Ọlọ́run tí ò ṣeé bí.
It's a power of God that is unquestionable.
Ó máa ń ṣiṣẹ́ agbára nígbà tó wù nínú ìjọba rẹ̀.
It operates anytime he wants in his kingdom.
Nítorí pé ìjọba Ọlọ́run kún fún agbára àti ipá.
Because the kingdom of God is full of power and might.
Ó sì tó kún fún àṣẹ.
And it's also full of authority.
Mo ń lọ nínú ìwé àwọn ọba.
I go into the book of Kings, book of First King,
Nínú ìwé àwọn ọba kìíní, orí 14.
chapter 14.
Mò ń kíyèsí ẹsẹ̀ 1 wá sísàlẹ̀.
I'm observing verse 1 downward.
Nínú ìwé àwọn ọba kìíní, orí 14, mo kíyèsí ẹsẹ̀ 1 wá sísàlẹ̀.
First Kings, chapter 14. Observing from verse 1 downward.
Ó ní ní àkókò náà, Abijai ọmọ Jeroboamu ó ṣàìsàn.
So at that time, Abijah, the son of Jeroboam, fell sick.
Jeroboamu sì wí fún aya rẹ̀ pé, dìde, èmi ń bẹ̀ ọ́, sì pa ara rẹ̀ dà, kí a sì má bàa lè mọ̀ pé aya Jeroboamu ni ìwọ, kí o sì lọ sí Sílò, Sì kíyèsí, níbẹ̀ ni ìwọ rí Ahíjà wòlíì, ẹni tí ó sọ fún mi pé, èmi ó jọba lórí ènìyàn yìí.
And Jeroboam said to his wife, "Arise, I pray thee, and disguise thyself, that thou be not known to be the wife of Jeroboam, and get thee to Shiloh. Behold, there is Ahijah the prophet, which told me that I shall be king over this people.
Kí o sì mú ìsọ̀ àkàrà 10 ní ọwọ́ rẹ, àti àkàrà wẹ́wẹ́, àti ìgò oyin, kí o sì lọ sọ́dọ̀ rẹ̀.
And take with thee 10 loaves and crackers and the cruse of honey, and go to him.
Òun ó sì wí fún ọ bí yóò ti rí fún ọmọdé náà.
He shall tell thee what shall become of the child."
Aya Jeroboamu sì ṣe bẹ́ẹ̀.
And Jeroboam's wife did so, and arose and went to Shiloh,
Ó sì dìde, ó sì lọ sí Sílò, ó sì wá sí ilé Ajáì.
and came to the house of Ahijah.
Ṣùgbọ́n Ajáì kò ríran,
But Ahijah could not see,
nítorí tí ojú rẹ̀ ti fọ́ nítorí ogbó.
for his eyes were set by reason of his age.
Amen. Nítorí àkókò wa.
Because of my time.
Kí nìkan tí ẹ̀mí Ọlọ́run fẹ́ ká mọ̀ nìyí?
What do God want us to understand here?
Wọ́n sọ fún wa nípa ènìyàn Ọlọ́run kan tá a pè ní Jeroboam.
Was talking about a man of God here. Come Jeroboam.
Nítorí ọmọ rẹ̀ ń ṣàìsàn.
Because his son fell sick.
Ó ní kó lọ sílé wòlíì Ajáì.
He sent his wife to the prophet Ahijah.
Para rẹ̀ dà.
"Change yourself."
Amen. Mo sọ fún wa nípa agbára Ọlọ́run.
Amen. I'm talking about the power of God.
Ó ní kó yí ara rẹ̀ padà.
He told his wife to change for her not to be recognized as a wife of a king.
Láti lè má bàa mọ̀ pé ìyàwó òun ni. Wọ́n wá sọ fún wa pé ẹni yìí kò tó rìnà gan.
So this prophet she's going to meet is cannot see with his blindness.
Pẹ̀lú àìrìnà rẹ̀, agbára Ọlọ́run yẹn lè ṣiṣẹ́ nínú ayé rẹ̀.
The power of God could work in him
Láti.
Lè mọ̀ pé ẹni yìí paradà ni.
For him to know that that queen has changed.
Tá a bá kà sísàlẹ̀, a ó rí níbẹ̀ pé aya Jeroboam lẹ́ni yìí ṣe.
If you read that one, you will understand that this person is the wife of Jeroboam.
Yẹn ni pé agbára Ọlọ́run tí mò ń sọ yìí,
This is the power of God I'm talking about.
ó máa ń ṣiṣẹ́ kọjá ohun tó yẹ èèyàn lè gbé.
It operates beyond your understanding.
Ó máa ń ṣiṣẹ́ kọjá ohun tí èèyàn lè ní lérò.
It operates beyond your mindset.
Nítorí pé agbára Ọlọ́run yẹn, ó ní agbára tó bẹ́ẹ̀ gẹ́ láti change nǹkan kan padà sí àwọn nǹkan
Because the power of God is great in changing things.
Tá a bá tún wọnú ìwé àwọn ọba yẹn bákan náà, nínú àwọn ọba kìíní yẹn náà, orí 18,
If you check the book of that king as well, that book of First Kings, chapter 18.
Mo fẹ́ kíyèsí ẹsẹ̀ ìkíní, mo fẹ́ ka òun náà wá sísàlẹ̀ díẹ̀.
I want to observe from verse 1 downward.
Mo rò pé a ti wà níbẹ̀.
I believe we are all there.
Mo wà nínú ìwé àwọn ọba kìíní, orí 18, ẹsẹ̀ kìíní wá sísàlẹ̀.
In the book of First King, chapter 18, from verse 1 downward.
Ó ló sì ṣe ní ẹ̀yìn ọjọ́ púpọ̀, ọ̀rọ̀ Olúwa tọ̀ Èlíjà wá lọ́dún kẹta.
And it came to pass, after many days, that the word of God came to Elijah in the third year, saying,
Ó wí pé, lọ fi ara rẹ hàn fún Áhábù, èmi ó sì rọ òjò sí orí ilẹ̀.
"Go shew thyself to Ahab, and I will send rain upon the earth."
Èlíjà sì lọ fi ara rẹ̀ hàn fún Áhábù.
Elijah went to shew himself to Ahab, and there was a sore famine in Samaria.
Ìyàn ńlá sì mú ní Samaria. Áhábù sì pe Ọbadáyà,
And Ahab called Obadiah, which was the governor of his house.
ó sì ṣe olórí ilé rẹ̀. Ǹjẹ́ Ọbadáyà bẹ̀rù Olúwa gidigidi.
Now Obadiah feared the Lord greatly, for it was so
Ó sì ṣe nígbà tí Jésíbélì ké àwọn wòlíì Ọlọ́run kúrò,
when Jezebel cut off the prophet of the Lord,
ní Ọbadáyà mú 100 wòlíì, ó sì fi wọn pamọ́ ní ara 50
that Obadiah took an hundred prophets and hid them by 50 in a cave, In a cave,
ní ihò òkúta. Ó sì fi àkàrà pẹ̀lú omi bọ́ wọn.
and fed them with bread and water.
Áhábù sì wí fún Ọbadáyà pé,
And Ahab said unto Obadiah,
rin ilẹ̀ yìí lọ sí orísun omi gbogbo àti sí odò gbogbo, bóyá àwa lè rí koríko
"Go into the land, unto the fountains of water, and unto all brooks. Peradventure we may find the grass
láti gba ẹṣin àti àwọn ìbákasí ẹ̀ là,
to save the horses and mules alive,
kí a má bàa ṣọ̀fọ̀ àwọn ẹranko pátápátá.
that we lose not all the beasts."
Amen.
Amen.
Nítorí àkókò wa, ohun tí ẹ̀mí Ọlọ́run mú wa kíyèsí níbí báyìí, Ọlọ́run ti sọ fún ẹni tá a pè ní èèyàn Ọlọ́run,
Because of our time, what God is making us observe here is the Lord have told this man of God, Elijah, that this rain will not fall for 3.5 years in the land.
Èlíjà, pé òjò ò ní rọ̀ ní ọdún 3 ní ilẹ̀ náà. Ṣùgbọ́n nígbà tí ó tó àkókò láti ṣiṣẹ́ agbára Ọlọ́run, ó ní lọ sọ fún Áhábù.
But when it got to the time for God to wrought his power, he said, "Go and tell Ahab."
Nítorí pé ẹ̀rùn yẹn ti múlẹ̀ débi pé àwọn ẹranko wọn gan ò rí nǹkan kan jẹ.
This famine was severe to the extent that no animal could graze on grass.
Ó ní lọ sọ fún Áhábù. Agbára Ọlọ́run fẹ́ yí nǹkan padà sí bó ti wà rí tẹ́lẹ̀.
The power of God wants to transform things to how it has been before.
Ó fẹ́ mú àwọn nǹkan tò padà bí àkókò rẹ̀ tẹ́lẹ̀.
He wants to put things in order as it ought to be.
Nígbà tí ènìyàn Ọlọ́run sì sọ tẹ́lẹ̀,
And when the man of God prophesied, the rain fell in the land.
òjò rọ̀ ní ilẹ̀ náà. Ìyẹn ni pé agbára Ọlọ́run yẹn ní ipá àtagbára láti yí àwọn kankan tí ò ṣeé ṣe padà.
That is, the power of God has the might of transforming things that is impossible.
Láti mú kí nǹkan tí ò ṣeé ṣe kó ṣeé ṣe.
For making the impossibility become possible.
Agbára Ọlọ́run ló mú kí Èlíjà ó ṣe tó yẹ pé wọ́n lè yẹ ní ọwọ́ rẹ̀ wò.
This power made Elijah to do things that make him to be unquestionable.
Nítorí pé kò ṣeé bí ni.
Because he is unquestionable.
Nítorí pé agbára Ọlọ́run ni.
God is the power of God.
Ó máa ń change nǹkan tẹ́nikẹ́ni ò ní lè wádìí ohunkóhun nípa rẹ̀.
He changes things that nobody can check on.
Bákan náà, tá a bá tún kíyèsí, agbára Ọlọ́run bákan náà, Tá a bá wọnú ìwé Exodus, mo fẹ́ sọ nípa Mósè fún wa.
Also, if you take note, the power of God as well. Check the book of Exodus. I want to talk about Moses.
Ẹni tí Ọlọ́run sọ pé kó nawọ́ rẹ̀ sí ojú òkun.
The one God told to stretch forth his hand towards the sea.
Amen.
Amen.
Mo wà ní ìwé Exodus, orí 14.
Book of Exodus, chapter 14.
Mo fẹ́ kíyèsí ẹsẹ̀ 21.
I want to check verse 21.
Amen.
Amen.
Mo ń kíyèsí ẹsẹ̀ 21.
Checking verse 21.
Ó ní Mósè sì nawọ́ rẹ̀ sí ojú òkun.
And Moses stretched out his hand over the sea, and the Lord caused the sea to go
Olúwa sì fi afẹ́fẹ́ líle ìlà oòrùn mú òkun bì sẹ́yìn ní gbogbo òru náà.
strong from the east wind all the night, and made the sea dry land, and the waters were divided.
Ó sì mú òkun gbẹ. Omi náà sì pínyà. Àwọn ọmọ Ísírẹ́lì sì lọ láàrin òkun ní ìyàngbẹ ilẹ̀.
And the children of Israel went into the land in the midst of the sea, upon the dry ground.
Omi sì ṣe odi ní yí wọn Ní ọwọ́ ọ̀tún àti ní ọwọ́ òsì.
And the waters were a wall unto them on the right and on their left.
Amen.
Amen.
Mo ń sọ fún wa nípa nǹkan tá a pè ní gbàgbára ọwọ́ Ọlọ́run.
I'm telling you what is called the great power of God.
Àwọn ní èdè Yorùbá, wọ́n máa ń sọ pé kò sí odò kì í sàn kó bojú wẹ̀yìn.
In Yoruba term, they do say that river can never look back.
Ṣùgbọ́n tí agbára Ọlọ́run bá fẹ́ ṣiṣẹ́, kò sí nǹkan tí ò ṣeé ṣe nínú agbára Ọlọ́run.
But when the power of God will operate, there is nothing impossible in the power of God.
Mo ń sọ fún wa nípa nǹkan tá a pè ní agbára.
I'm telling you what is called power.
Tí agbára Ọlọ́run bá fẹ́ ṣiṣẹ́, kò sí nǹkan tí ò ṣeé ṣe nínú rẹ̀.
When the power of God will operate, there is nothing impossible in it.
Nínú ìjọba Kristi wáyé ní gbogbo agbára yẹn wà.
In the kingdom of Christ lies all powers.
Jésù Kristi ní máa ń fi fún àwọn tó bá wà nínú rẹ̀.
Jesus gives to those in his own kingdom.
Òun ni ó máa ń fi fún àwọn tó bá gbàgbọ́.
He gives it to those that believe in him.
Ló fi sọ nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 12 wípé ó ní àmì wọn ni ó máa bá àwọn tó bá gbà mí gbọ́.
This was why he said the book of John that this sign will follow those that believe in me. Amen.
Nínú ìwé Jòhánù.
Book of John, Gospel according to John, chapter 1,
Mo wà nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 12.
verse 12.
Nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 12.
John chapter 1, verse 12.
Ó ní ṣùgbọ́n iye àwọn tí ó bá gbà á, àwọn ni a fagbára fún láti di ọmọ Ọlọ́run.
It said, but as many of those that receive him are given power to become sons of God.
Àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́.
They that believe in his name.
Ìyẹn ni pé gbogbo ẹni tó bá gbàgbọ́, inú ti wà nínú agbára yẹn.
That is everyone that believe in that believe has been in the power.
Inú ti wà nínú ìjọba agbára yẹn.
Is already in the kingdom of that power.
Nítorí pé nínú ìjọba Kristi, gbogbo ipá àti agbára ló ti wà ńbẹ̀.
Because in the kingdom of Christ, all power and might are in it.
Ó wá mọ́ fi fún àwọn tó bá ti gbàgbọ́.
And he gives it to those that believe in him.
Ìyẹn ni pé arákùnrin àti arábìnrin, gbogbo àwọn arákùnrin àti arábìnrin tá a wà níbí, àwa mọ́mí àti dádì, bá a ti wà nínú ìgbàgbọ́ yẹn, tá a ti fi ayé wa fún Olúwa, àwa náà ti wà nínú agbára yẹn.
Brothers and sisters, all brethren that are in this place, mommy and dad, as we are in faith, giving our life to the Lord, we are also in that power.
Ṣùgbọ́n nǹkan kankan ló ń dí agbára yẹn lọ́wọ́.
But one thing hinders that power.
Amen.
Amen.
Ó ní mú mi lọ sí abala ẹ̀kejì.
That leads me to second subheading.
Ohun tí ò jẹ́ kí agbára yẹn ṣiṣẹ́ nínú ayé wa, ó ní nǹkan tí wọ́n ń pè ní àṣẹ.
What make the power not to operate in our life is what I call authority.
Kí ni mo pè é?
What do I call it?
Kí ni mo pè é?
What do I call it?
Ọ̀pọ̀lọpọ̀ ní bó ti gbàgbọ́, Ọlọ́run ti dáwọ́ agbára lé.
Many have believed. The Lord has laid his hand of power on him or her.
Ṣùgbọ́n nǹkan tí ò jẹ́ kí agbára yẹn ó ṣiṣẹ́ nínú ayé ẹ̀, òun ni pé kò wà ní abẹ́ àṣẹ.
But what make the power not to be activated in his life is because it's not under authority.
Ẹni tí ò bá ti sí ní abẹ́ àṣẹ, agbára Ọlọ́run ò lè ṣiṣẹ́ fún.
And whoever is not under authority, the power of God will not work for him or her.
Abẹ́ àṣẹ ni agbára Ọlọ́run ti máa operate.
Power operates under authority.
Ní abẹ́ àṣẹ.
Under authority,
Nígbà tí èèyàn bá lè wà ní abẹ́ àṣẹ, ìgbà yẹn lè yóò ní agbára láti lo agbára Ọlọ́run.
if you can be under authority, then you will have the grace to apply the power of God.
Èyí ni mo mi lọ sí abala kejì tí mo pè ní ìbáṣepọ̀ tó wà láàrin agbára àti àṣẹ.
This takes me seconds of heading that I call the relationship between power and authority.
Ìbáṣepọ̀ tó wà láàrin agbára àti àṣẹ.
The relationship between power and authority.
Ìbáṣepọ̀ tó wà láàrin agbára àti àṣẹ.
The relationship between power and authority.
Tá bá kíyèsí nínú ìwé Matthew, Jésù fìdí èyí múlẹ̀ fún wa.
If you check the book of Matthew, Jesus confirmed this to us in Matthew chapter 18,
Nínú ìwé Matthew orí 28, orí kejìdínní
chapter 28,
ẹsẹ̀ 18.
Verse 18.
Nínú ìwé Matthew orí 28,
Matthew chapter 28,
ẹsẹ̀ 18.
Verse 18.
Jésù sọ wípé gbogbo agbára láyé àti ní ọ̀run
Jesus said, "All power in heaven and on earth has been given unto me."
ó ní a fi fún mi. Ó ní Jésù sì wá, ó sì sọ fún wọn pé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ó ní a fi fún mi.
And Jesus came and spake unto them, saying, "All power in heaven and on earth has been given to me."
Amen.
Amen.
Agbára níbi gbogbo ni agbára wà bí mo ti sọ fún wa.
Power is everywhere, as I've told you.
Agbára wà níbi gbogbo.
There is power everywhere.
Ṣùgbọ́n gbogbo agbára lọ́run àti ní ayé, ó wà ní abẹ́ àṣẹ Kristi.
But all power in heaven and on earth is under the authority of Christ.
Ó ṣeéṣe fún ènìyàn kó ní agbára,
It is possible for man to possess power,
ṣùgbọ́n kó má wà ní abẹ́ àṣẹ tó lè mú kí agbára kó ṣiṣẹ́.
but not be under the authority that will activate the power.
Èèyàn lè ní agbára Ọlọ́run gbà mí, ṣùgbọ́n abẹ́ àṣẹ ó lè má wà níbẹ̀.
You can have the power of God sometimes, but it might not be under the authority
Èyí tó lè má mú kí agbára Ọlọ́run yẹn kó má ṣiṣẹ́.
that can hinder the authority of God, power of God to operate.
Nítorí pé kò sí ní abẹ́ ẹni tó fi agbára fún un.
Amen.
Amen.
Tí ò bá sí lábẹ́ ẹni tó fi agbára fún un.
If it's not under the one that gives him power,
Nítorí pé Ọlọ́run ló máa ń fi agbára fún ènìyàn.
God gives power to man.
Ṣùgbọ́n téèyàn ò bá sí lábẹ́ àṣẹ,
But if you are not under authority, that power of God, possibly that power may not work for you.
agbára Ọlọ́run yẹn, ó ṣeé ṣe kí agbára má ṣiṣẹ́ fún ènìyàn. Mo fẹ́ ká kíyèsí nínú èyí nínú ìwé Exodus.
I want you to check the book of Exodus as well.
Nínú ìwé Exodus.
Exodus.
Mo ń kíyèsí orí ìkejì.
I'm checking chapter 2.
Nínú ìwé Exodus orí kejì.
Exodus chapter 2,
Mo ń wo ẹsẹ̀ 11 sí 15.
Checking verse 11 to 15.
Nínú ìwé Exodus orí kejì, ẹsẹ̀ 11 sí 15.
Exodus chapter 2, verse 11 to 15.
Ó ló sì ṣe ní ọjọ́ wọn ní
And it came to pass those days when Moses was grown, that he went out unto his brethren
tí Mósè dàgbà, ó jáde tọ̀ àwọn arákùnrin rẹ̀ ó sì wo iṣẹ́ wọn,
and looked on their burdens,
ó sì rí ará Íjíbítì kan ó lu Hébérù kan,
and he spied an Egyptian smitten an Hebrew,
ọ̀kan nínú àwọn arákùnrin rẹ̀.
One of his brethren.
Ó sì wò yín, ó sì wo ọ̀hún.
And he looked this way and that way.
Nígbà tí ó sì rí pé kò sí ẹnìkan, ó lu ará Íjíbítì náà pa.
And when he saw that there was no man, He slew the Egyptian
Ó sì bò nínú yanrìn.
And hid him in the sand.
Nígbà tí ó sì jáde lọ ní ìjọ́ kejì, kíyèsí, ọkùnrin méjì
And when he went out the second day, behold, two men
ará Hébérù tí ń bá ara wọn jà.
of the Hebrews Strove together.
Ó sì wí fún wọn ó sì wí fún ẹni tí ń fínràn sí ẹnìkejì rẹ̀ pé,
And he said- And he said to him that did wrong,
"Èéṣe tí ìwọ fi ń lu ẹgbẹ́ rẹ?"
"Wherefore smitest thou thy fellow?"
Òun sì wí fún pé, "Ta ni ó fi ọ́ jẹ olórí àti onídàájọ́ lórí wa?
And he said, "Who made thee a prince and a judge over us?
Ìwọ fẹ́ pa òun bí o ti pa ará Íjíbítì?"
Intendest thou to kill me, as thou killest the Egyptian?"
Mósè sì bẹ̀rù. Ó sì wí pé, "Lótìtọ́ ọ̀ràn yìí di mímọ̀."
And Moses feared and said, "Surely this thing is known."
Amen.
Amen.
Ẹ rí i pé ní àkókò tí Mósè ṣiṣẹ́ yìí,
No, in the time Moses did these things,
n tó wà níbẹ̀ ni pé kò tí ì sí lábẹ́ àṣẹ olórí ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni pé òun lè ṣiṣẹ́ yìí.
what happened there is that he is yet to be under authority. He could see himself as a one that can operate, not that God sent him.
Kì í ṣe pé Ọlọ́run ló rán. Ọlọ́run ò rán lákòókò yẹn, Ọlọ́run ò tí ì rán.
God didn't send him at that moment.
Ṣùgbọ́n òun ló wò pé gẹ́gẹ́ bó ti mọra rẹ̀ gẹ́gẹ́ bíi pé ìjẹ Hébérù ni òun náà.
As he could see himself as an Hebrew
Tó dẹ̀ rí àwọn ará Íjíbítì tó lu àwọn ènìyàn rẹ̀,
and could see the Egyptian beating his people, he took zeal.
Ó gba ìtara. Ó jẹ́ kí agbára tó sọ pé òun fẹ́ lò nígbà yẹn.
That power he said he wants to exercise that time, he was questioned that who gave you that power?
Wọ́n béèrè pé ta ló fi ọ fún ọ lágbára? Ta ló fún ọ ní agbára yẹn láti Nítorí pé kò tí ì sí lábẹ́ àṣẹ.
Who gave you that power? Because it's yet to be under authority.
Nítorí pé kò sí ní abẹ́ àṣẹ.
Because it's not under authority.
Agbára rẹ̀ tó fẹ́ lò yẹn, wọ́n question rẹ̀.
He was questioning about the power he wants to exercise.
Pé ta ló fún ọ ní agbára láti lò?
That who gave you that power you want to use?
Nítorí pé Mósè nígbà yẹn tó jẹ́ pé ó kíyèsí àwọn ará Íjíbítì tó lu àwọn ènìyàn rẹ̀ láti gba ìtara láti gbèjà wọn.
Because Moses that time that could observe the Egyptian that smite his people. He took it upon himself to fight on their behalf.
Ṣùgbọ́n torí pé kò sí ní abẹ́ àṣẹ, wọ́n bi léèrè pé ta ló fún ọ?
But because he was not under authority, he was questioned, who gave you that power?
Ẹnikẹ́ni tí ó bá lo àṣẹ tí mò ń sọ yìí,
Whoever will use the power I'm talking about, whoever will use the power,
tí ó bá lo agbára, ó nílò láti wà lábẹ́ àṣẹ ẹni tó rán.
it must be under the authority of the one who sent him.
Àìsí lábẹ́ kinní yìí
Not being under this authority
kò jẹ́ kí Mósè lè ṣe àṣeyọrí yẹn.
made Moses not to be successful at that moment.
Ẹnikẹ́ni tó bá fẹ́ lo n tá a pè ní agbára,
Whoever wants to exercise what is called power
a máa gbé lábẹ́ májẹ̀mú ẹni tó fún lágbára yẹn.
must be under the covenant of the one that gave him power.
A máa gbé lábẹ́ ìlànà ẹni tó fún ní agbára yẹn.
He must be under in principle of the one that gave him power.
Ó máa gbé ní abẹ́ ẹni tó wọ̀ ní agbára yẹn.
He must be under the one that empowers him.
Ó gbọ́dọ̀ máa rìn ní ìbámu pẹ̀lú ìlànà ẹni tó fún ní agbára yẹn.
He must walk in accordance of the in principle of the one that gave him power.
Ìyẹn ni pé ó wà ní abẹ́ àṣẹ ẹni tó yàn án.
That this is working in line with the.
Tí ó bẹ́ẹ̀ bá ní àṣẹ, tó bá ní àṣẹ, kò sírú àṣẹ tẹ́nìyàn lè ní.
If you have authority, if you have authority, no matter the kind of authority you may have,
Sorry, tẹ́yàn bá ní agbára, kò sírú agbára tẹ́nìyàn lè ní.
if man have power, there's no kind of power you may have.
Tí ò bá ti sí lábẹ́ àṣẹ ẹni tó yàn án,
If you're not under the authority of the one that assigned you, you won't be able to apply it.
kò ní lè lò ó. Kò ní lè lò kí nìyẹn ò ní ṣeé ṣe fún.
That will become impossible for you.
Ẹ rí i pé nígbà tí Mósè ó sá ní àkókò yẹn, sísá tó sá yẹn, ó sá lọ sí ilé àna rẹ̀ ni ó lọ farapamọ́ ń bẹ̀ fúngbà díẹ̀.
Now, when Moses he fled that time, that fleeing, he fled to his in-law or Jethro and hide.
Ṣùgbọ́n nígbà ní àkókò tó yá,
But when the time comes
tí Ọlọ́run fún ní àṣẹ láti lọ,
that God gave him authority to go, that
agbára yẹn náà ló dàpọ̀ mọ́ àṣẹ yẹn.
tó mú kí ènìyàn Ọlọ́run Mósè ṣe àṣeyọrí.
Authority add to that power that made the man of God Moses to be successful.
Tá a bá kíyèsí inú ìwé Exodus.
Check the book of Exodus.
Mo ń wo inú ìwé Exodus orí 1, orí 5 ẹsẹ̀ 1.
Checking Exodus chapter 5, verse 1.
Ó ní lẹ́yìn èyí ni Mósè àti Árónì wọlé.
He said, "And afterward, Moses and Aaron went in
Wọ́n sì wí fún Fáráò pé, báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí.
and told Pharaoh, 'Thus saith the Lord God of Israel.'"
Amen.
Amen.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní ta ló rán?
Before he was asked, "Who sent you?"
Kò rí ẹnì kankan sọ.
He couldn't say anything.
Ṣùgbọ́n báyìí ó ti wà lábẹ́ àṣẹ ẹni tó rán.
But now, he's now under the authority of the one that sent him.
Ó ti wà lábẹ́ authority ẹni tó rán níṣẹ́ yẹn.
He's now under the authority of the one that sent him.
Èyí mú kó lè lu agbára yẹn.
This made him to apply the power, made the work possible.
Ó mú kí iṣẹ́ yẹn kó ṣeé ṣe. Lórúkọ Jésù, Olúwa ràn wá lọ́wọ́.
The Lord will help us in Jesus' name.
Ìyẹn ni pé ẹni tó bá fẹ́ lu àṣẹ Ọlọ́run, ẹni tó bá fẹ́ lo agbára Ọlọ́run, ó gbọ́dọ̀ wà lábẹ́ àṣẹ Ọlọ́run.
That means whoever will use the power of God, whoever will use the power of God, we must be under the authority of God.
Tí ò bá ti sí ní abẹ́ àṣẹ, kò ní lè lò ó.
If it's not under authority, you won't be able to exercise it.
Tá bá kíyèsí nínú ìwé Onídàájọ́, ènìyàn Ọlọ́run tá a pè ní Samson,
If you check the book of Judges, this man of God, Samson,
wọ́n bí agbára mọ́ ni.
he was born with power.
Ṣùgbọ́n kí ló kó bá Samson?
But what implicated Samson?
Nítorí pé Samson kò dúró ní abẹ́ ẹni tá a pè ní àṣẹ.
Because Samson, he was not under what is called authority.
Ènìyàn Ọlọ́run Samson ó ń ré kọjá.
The man of God, Samson, trespass, made things happen to him.
Ó mú kí nǹkan ṣe é. Lórúkọ Jésù, Olúwa ti ràn án lọ́wọ́.
The Lord has helped us in the name of Jesus.
Samson ní àkókò tiẹ̀,
Samson in his own time,
ó sì ó sì ó ó nítorí pé kò sí ní abẹ́ nǹkan tá a pè ní àṣẹ,
because he was not under what is called authority,
ó sì agbára yẹn lò.
he misused the power.
Nínú ìwé Onídàájọ́ orí 16,
Book of Judges, chapter 16.
Mo kíyèsí ẹsẹ̀ 20.
I'm checking verse 20.
Ó ní òun sì wí pé, àwọn Filistini dé.
It said, "The Philistine has come."
Samsoni ó sì jí kúrò ní ojú oorun rẹ̀.
Samson. And he rose from his sleep and said, "I will go like before,
Ó sì wí pé, èmi ó jáde lọ bí ìgbà ìṣáájú, kí èmi kí ó lè gbọn ara mi.
that I might shake off myself."
Òun kò sì mọ̀ pé Olúwa ti kúrò ní ọ̀dọ̀.
And he knew not that the Lord had left him.
Amen.
Amen.
Òótọ́ ni wọ́n bí n tá a pè ní agbára mọ́ ẹni tá a pè ní Samson.
Truly, Samson was born with power.
Ṣùgbọ́n Samson nígbà ayé rẹ̀,
But Samson in his lifetime,
tá a bá wo nínú ìwé Onídàájọ́ bákan náà, orí 14 yẹn,
if you check the book of Judges as well, that chapter 14.
mo fẹ́ ka díẹ̀ fún wa níbẹ̀.
I want to read a few verses there.
Mo ka ẹsẹ̀ 4.
I read verse 4.
Ó nígbà náà ni bàbá òun ìyá rẹ̀ wí fún pé, kò sí obìnrin kan nínú àwọn ọmọbìnrin àwọn ènìyàn rẹ tàbí nínú gbogbo àwọn ènìyàn mi tí ìwọ fi ń lọ fẹ́ obìnrin nínú àwọn aláìkọlà ará Filistini.
But his father and his mother And among my people, but they went to marry under the circumstances of Philistines.
Samson sì wí fún bàbá pé, fẹ́ fún mi nítorí pé ó wù mí gidigidi.
And Samson said to his father, "Marry her to me because I love her.
Lórúkọ Jésù, tí ó kò bá yín ò ní wò yín.
I pray you will not be pleased with what we kill you.
Ní tí ó mú ọ wọnú ogun lọ kò ní wù ọ́ lórúkọ Jésù.
You will not love what take you into problem in Jesus' name.
Ìyẹn ni pé bàbá àti ìyá Samsoni, wọ́n pe ọmọ wọn sí àkíyèsí.
That means the mother and father of Samson, they call the attention of their child.
Ó ti ń kúrò ní abẹ́ àṣẹ Ọlọ́run.
You are moving out of the authority of God.
Ó ṣeé ṣe kí agbára yẹn kó mọ̀ ṣeé ṣe.
Possibly the power might become impossible to you.
Àṣẹ Ọlọ́run fún ọ ni pé o ò gbọ́dọ̀ lọ fi ọmọ lọ́dọ̀ àwọn aláìkọlà.
Commandment of God is that you must not marry uncircumcised people.
Pàápàá o ò gbọ́dọ̀ fẹ́ àwọn ará tá a pè ní Filistini.
Especially you must not marry the brethren called Philistines.
Nítorí pé kèé ṣe àṣẹ Ọlọ́run fún ọ bẹ́ẹ̀.
Because then the authority of God for you.
Ọlọ́run kọ̀ fún ọ láti lọ yàn níbẹ̀.
God only gave you grace to marry, to choose.
O ti fẹ́ kúrò ní abẹ́ àṣẹ Ọlọ́run fún ayé rẹ.
But you are about leaving the authority of God for your life.
Pé ènìyàn Ọlọ́run tá a pè ní Samsoni, ó ní rárá.
This man of God called Samson, he said no.
Nígbà tó kúrò ní abẹ́ àṣẹ ẹni tó yàn án,
When he left under the authority of the one that assigned him, his power left.
agbára rẹ̀ lọ. Bí ènìyàn bá ti ń kúrò ní abẹ́ tá a pè ní àṣẹ Ọlọ́run,
When man is living the authority of God,
ó máa ń mú kí agbára èèyàn ó dínkù díẹ̀díẹ̀.
it will reduce the power of man.
Ó ti ní àṣẹ Ọlọ́run fún ayé ènìyàn.
There is authority of God for man.
Nígbà tá a bá ti lè kúrò ní abẹ́ àṣẹ Ọlọ́run yẹn,
Whenever we leave the authority of God,
tá a ti lè kúrò ní nǹkan tá a pè ní abẹ́ àṣẹ,
if you can leave what is called authority,
Agbára Ọlọ́run á máa dínkù nínú ayé ènìyàn.
The power of God will be reducing in man.
Èèyàn á máa lọlẹ̀ díẹ̀díẹ̀.
You will be degrading gradually.
Yóò máa jò díẹ̀díẹ̀.
You will be leaking gradually.
Nítorí pé ó ti kúrò ní abẹ́ àṣẹ tí wọ́n fi yàn án.
Because you have left the authority by which you have been assigned.
Ó ti kúrò ní abẹ́ àṣẹ tí wọ́n fi yàn án.
You have been living as authority.
Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ tó tó Ọlọ́run ó fi fún ọ lórúkọ Jésù.
I pray the Lord will give you sufficient grace in Jesus' name.
Ètò òfin ní kúrò ní abẹ́ àṣẹ Ọlọ́run tó fi ọ̀tọ̀ yàn ọ́.
For you not to leave the authority of God that assigned you in the kingdom of Christ.
Nínú ìjọba Kristi, Olúwa ti fún ọ ní agbára.
God has given you power.
Ṣùgbọ́n nígbà tó bá kúrò ní abẹ́ àṣẹ ẹni tó fún ọ lágbára
But when you leave the authority of the one that gives you power,
ó ṣeé ṣe kí agbára yẹn má wúlò.
possibly the power may be useless.
Tàbí kí agbára yẹn má ṣiṣẹ́.
Or the power may not be effective.
Tàbí kí agbára yẹn má sáàkì nígbà míì.
Or the power may fail sometimes.
Ó lè mú kó gbàdúrà nígbà míì kó jẹ́ pé kò ní ré sí àdúrà.
He might pray sometimes and see no response.
Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń gbàdúrà pé òun gbàdúrà, gbàdúrà, gbàdúrà.
Some can discover themselves praying and praying.
Nǹkan tó wà níbẹ̀ ni pé ó fẹ́ lu àṣẹ.
One thing is that he wants to use the authority.
Ó fẹ́ lu agbára.
He wants to apply the power, but not under authority.
Láìsí lábẹ́ àṣẹ. Ó fẹ́ lo nǹkan tá a pè ní agbára.
He wants to apply what is called power without being under authority.
Láìsí ní abẹ́ àṣẹ. Agbára yẹn ò lè ṣeé ṣe bẹ́ẹ̀.
That power cannot work.
Lórúkọ Jésù, Olúwa ràn wá lọ́wọ́.
I pray the Lord will help you in Jesus' name.
Kí ni àṣẹ Ọlọ́run fún wa ní àkókò yìí?
What is the authority of God for us at this period?
Àṣẹ tí Ọlọ́run ti pa fún àwa tá a gbàgbọ́.
The authority God has given to us believers.
Tó sì fẹ́ kí èmi àti ẹ dúró níbẹ̀.
I want us to abide in it for us to succeed.
Ká lè bá a ṣe àṣeyọrí. Nínú ìwé Éfésù.
In the book of Ephesians, Ephesians chapter 4.
Nínú ìwé Éfésù. Orí ìkẹrin. Nínú ìwé Éfésù.
Ephesians chapter 4.
Orí kẹrin. Mò ń kíyèsí ẹsẹ̀ 27.
Checking verse 27.
27.
Checking verse 27.
Mò ń kà wá sísàlẹ̀.
And reading it downward.
Ó ní bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe fi ààyè fún èṣù.
Neither give place to the devil.
Mò ń sọ nípa àṣẹ Ọlọ́run tó gbọ́dọ̀ wọ̀ ní abẹ́ rẹ̀ ní àkókò yìí.
I'm talking about the authority of God you must be in.
Kí ẹni tí ó ń jalè má ṣe jalè mọ́.
Let him that stole steal no more,
Ṣùgbọ́n kí olúkúlùkù máa ṣe làálàá.
but rather let him labor,
Kí ó sì máa fi ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ ohun tí ó dára.
working with his hands, the thing which is good,
Kí òun kí ó lè ní láti pín fún ẹni tí ó ṣe aláìní.
that he may have to give to him that is needed.
Ẹ má sì jẹ́ kí ọ̀rọ̀ ìdìbàjẹ́ kan ti ẹnu yín jáde.
Let no corrupt communication proceed out of your mouth, but that which is good to the teaching,
Ṣùgbọ́n irú èyí tí ó dára fún ẹ̀kọ́. Kí ó lè fi oore ọ̀fẹ́ fún àwọn tí ń gbọ́.
that may minister grace unto the hearers.
Tí àṣẹ Ọlọ́run sọ fún àwa ènìyàn Ọlọ́run.
This is the authority of God unto mankind.
Pé gbogbo ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́, ó gbọ́dọ̀ mọ̀ pé àṣẹ Ọlọ́run ni fún o.
Everyone that has believed, he must know that this is the commandment of God unto him.
Láti má jẹ́ kí ọ̀rọ̀ ìdìbàjẹ́ kankan ti ẹnu òun jáde.
For not letting corruptible communication come out of his mouth.
Ó tún sọ nígbà tó dé ẹsẹ̀ 31.
When he gets to verse 31, say, let all bitterness and wrath and anger and clamor and evil speaking be put away from you with all malice.
Ó ní gbogbo ọ̀rọ̀ kíkorò àti ìbínú àti ìrunú àti ariwo àti ọ̀rọ̀ búburú ní kí á mú kúrò lọ́dọ̀ yín pẹ̀lú gbogbo àròkàn. Amen.
Amen.
Àṣẹ Ọlọ́run nìyẹn.
This is the commandment of God.
Pé ó wà nínú àwọn ṣe bí àrùn kan
That if you are in kind of malice or something called covetousness,
tàbí bí nǹkan tá a pè ní ojú kòkòrò. Ìyẹn ni pé o ò lè lo agbára Ọlọ́run.
that means you cannot exercise the power of God
Nítorí pé o ò sí lábẹ́ nǹkan tí wọ́n ń pè láṣẹ.
because you are not under what is called authority.
Àṣẹ Ọlọ́run fún ọ ni pé bó o ti gbàgbọ́.
Authority of God for you as I believe.
Láti lè lo agbára Ọlọ́run yẹn, o gbọ́dọ̀ lè yẹ̀gò fún nǹkan tí wọ́n ń pè ní ojú kòkòrò.
For us to use the power of God, you must be able to deviate from covetousness.
O gbọ́dọ̀ lè mọ bí a ti máa ń yẹ̀gò fún nǹkan tá a pè ní ẹ̀mí ara.
You must know what to deviate from the spirit of flesh.
Ọlọ́run àṣẹ tí Ọlọ́run fún ọ tó gbọ́dọ̀ tẹ̀lé nìyẹn.
This is the authority of God for you that you must follow.
Tó bá wọnú ìwé Éfésù orí karùn-ún bákan náà,
Ephesians chapter 5 as well,
ẹsẹ̀ 1 sí 5.
verse 1 to 5.
Mo kàn lè ka díẹ̀ ń bẹ̀ fún wa.
I can read few to our hearings.
Mo kà láti ẹsẹ̀ kẹta nítorí àkókò wa.
I read from verse 3 because of our time.
Ó ní ṣùgbọ́n àgbèrè àti gbogbo ìwà èérí
But fornication and all foolish things and covetousness, let it not be once named among you
tàbí ojú kòkòrò ní ká tilẹ̀ mọ́ dárúkọ rẹ̀ láàrin bí ó ti yẹ àwọn ènìyàn mímọ́.
as becoming the saints.
Amen.
Amen.
Àṣẹ Ọlọ́run fún ọ ni mò ń sọ yẹn.
I'm talking about the authority of God for you.
Tó o bá ti wà ní àbí àṣẹ yìí, tó o tẹ̀lé àṣẹ Ọlọ́run yìí, ìyẹn á lè fún ọ ní orí ọ̀fẹ́ láti lo agbára Ọlọ́run.
If you are under this authority, following the authority of God, that will give you the grace of using the power of God.
Ṣùgbọ́n tó o bá ti lè fi àṣẹ sílẹ̀,
But if you can leave the authority and not follow it,
tó o bá ti tẹ̀lé, agbára Ọlọ́run yẹn ó ṣeé ṣe kó má ṣiṣẹ́ fún ayé ènìyàn.
the power of God possibly may not work for you.
Ó ṣeé ṣe kí èèyàn ní ìdíwọ́.
You might have an hindrance.
Lórúkọ Jésù, Olúwa ràn wá lọ́wọ́.
The Lord will help us in Jesus' name.
Lórúkọ Jésù, Olúwa ti ràn wá lọ́wọ́.
The Lord has helped us in Jesus' name.
A gbọ́dọ̀ nípa wà ní abẹ́ àṣẹ Ọlọ́run.
You must know that you are under the authority of God.
Mo fẹ́ mú àkíyèsí kìíní kan nínú ìwé Joshua.
I want to observe something in the book of Joshua.
Nínú ìwé Joshua, mo fẹ́ ká kíyèsí ẹsẹ̀ Ọlọ́run kan níbẹ̀.
In the book of Joshua, I want you to observe a verse of word of God there.
Nínú ìwé Joshua, mo ń ka orí 1 ẹsẹ̀ 7 fún wa.
Book of Joshua. I'm reading chapter 1, verse 7.
Mo kàn fẹ́ pe àkíyèsí wa sí ọ̀rọ̀ kan níbẹ̀.
I want to call attention to some things there.
Nínú ìwé Joshua, ó ní ṣe gírí kí o sì mú àyà rẹ le gidigidi, kí ìwọ kí o lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo òfin tí Mósè ìránṣẹ́ mi pa láṣẹ.
Book of Joshua. He said, "Be and be strong, That you be able to do according to what
Má sì ṣe yà kúrò nínú rẹ̀ sí ọ̀tún tàbí sí òsì, kí o lè dára fún ọ
and do not deviate from it. Let's right or to the left, that you might prosper
níbikíbi tí ìwọ bá lọ.
wherever thou goest."
Ẹ wá wo ẹsẹ̀ ìkẹfà yẹn padà.
Look at that verse 6 again.
Ó wá ní ṣe gírí kí o sì mú àyà rẹ le, nítorí pé ìwọ ní ó pín ilẹ̀ náà fún àwọn ènìyàn yìí, ilẹ̀ tí mo ti búra fún àwọn bàbá wọn láti fi fún wọn.
He now said, "Be strong and of good courage. For to these people thou shalt divide for an inheritance the land which I swear to their forefathers to give them."
Ó wá sọ fún un.
And that told him,
Ó fún un ní nǹkan tá a pè ní àṣẹ.
He gave him what is called authority for him to do those things.
Tó lè mú kó ṣe àwọn nǹkan yẹn. Ní orí kẹjọ rẹ̀, verse 8, ẹsẹ̀ kẹjọ rẹ̀.
In that verse 8, That verse 8.
Ó ní ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀.
This book of the law shall not depart out of their mouths, but thou
Nínú rẹ̀. Ṣùgbọ́n ìwọ máa ṣe àṣàrò nínú rẹ̀ lọ́sàn àti ní òru, kí ìwọ kí ó sì lè máa kíyèsí gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀.
but thou shalt meditate therein day and night, that thou mayest observe to do according to that is written therein.
Nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere.
For then thou shalt make thy way prosperous, and then thou shalt have good success.
Nígbà náà ni ó dára fún. Amen.
Amen.
Ìyẹn ni pé tó o bá lè dúró lábẹ́ àṣẹ yẹn,
That is, if you can be under the authority, if you can be under the authority to observe the word of God,
ẹ tó o lè dúró lábẹ́ àṣẹ yẹn láti máa kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run, ìgbà yẹn ni ìfojúsùn láti pín ilẹ̀ yóò ṣeé ṣe.
then the focus of dividing the land will be possible.
Tí ènìyàn Ọlọ́run ò bá dúró lábẹ́ àṣẹ Ọlọ́run ní àkókò yẹn, kò ní lè ṣeé ṣe fún ènìyàn Ọlọ́run Joshua láti pínlẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì.
If the man of God is not under the authority of God at that moment, it will be impossible for the man of God Joshua to divide the land to the Israelites.
Ó ní ìwé òfin yìí, àṣẹ yẹn ni Ọlọ́run fẹ́ kó kíyèsí.
So this book of the law, God wanted to observe the authority.
Lórúkọ Jésù, Olúwa ràn ẹ́ lọ́wọ́.
The Lord will help you in Jesus' name.
Pé àwọn náà wà níbi tó ń gbé nígbà ayé tó wù ẹ́, tó dúró ní abẹ́ àṣẹ tí Ọlọ́run gbé ọ lé lórí ní inú ìjọba Ọlọ́run.
That you are here living the life you want and not under the authority of God in the kingdom of God.
Ó ti ní àṣẹ tó pa fún wa tá a gbọ́dọ̀ tẹ̀lé.
There is authority or commandment He has given to us.
Ó ti sọ fún ọ pé ìwọ ọmọ Ọlọ́run, o gbọ́dọ̀ yàgò fún nǹkan tí wọ́n ń pè ní ìwà àgbèrè tàbí ìwà èrí tàbí ojú kòkòrò.
He has said you child of God must deviate from immorality or fornication or covetousness.
Tó o bá ti yàgò fún, ìyẹn ni pé o ti dúró lábẹ́ àṣẹ.
If you have deviated from it, that is, you are under the authority of commandment.
Ìgbà yẹn ló lè lo agbára Ọlọ́run.
Then you'll be able to exercise the power of God.
Ìgbà yẹn ló lè lo agbára Ọlọ́run.
Then you'll be able to use the power of God.
Tó o bá ti dúró ní abẹ́ àṣẹ yìí,
If you don't abide under this authority, the power of God may not work for you.
agbára Ọlọ́run lè má jí ọ. Mọ́mí àti dádì, níbo ni àwa wà ní àṣálẹ́ yìí?
Mommy and Daddy, where are we tonight?
Níbo ni a wà ní àṣálẹ́ yìí?
Where are we tonight?
Ènìyàn Ọlọ́run Èlíjà, nígbà tó kúrò ní abẹ́ àṣẹ Ọlọ́run,
This man of God, Elijah, after he left under the authority of God,
tòótọ́ ni Ọlọ́run sọ fún Èlíjà pé òjò rọ̀.
Truly- God told Elijah that rain will fall.
Wọ́n ní Èlíjà sì kó àwọn wòlíì Báálì jọ.
And Elijah gathered the prophets of Baal in the book of First Kings.
Nínú ìwé Àwọn Ọba orí 1, nítorí àkókò wa ni.
Because of my time,
Ó ní ó kó àwọn wòlíì Báálì jọ.
so they gathered the prophet of Baal,
Àwọn bóyá bíi 850.
like 850 prophets of Baal.
Ó kó wọn jọ.
He gathered them together.
Ó mú wọn sọ̀kalẹ̀.
He made them this.
Wọ́n ló pa wọ́n níbẹ̀.
He brought them down and killed them.
Ìyẹn ni pé ènìyàn Ọlọ́run tá a pè ní Èlíjà ní àkókò yẹn, kò tiẹ̀ kíyèsí pé tòtítọ́ àwọn ti gbà pé wọ́n ní àwọn gbà pé Olúwa ni Olúwa.
This man of God Elijah at that time, he believed that the Lord is God.
Ìyẹn ni pé wọ́n ti ṣe tá a pè ní ìrònúpìwàdà.
That he has done what is called repentance.
Ṣùgbọ́n ènìyàn Ọlọ́run Èlíjà ò tiẹ̀ kà sí.
But the man of God Elijah was negligent of that.
Kò wò pé bóyá ìdáríjì tiẹ̀ ń bẹ lẹ́nu ìrònúpìwàdà.
He never think maybe there's forgiveness, repentance.
Ó mú ìdájọ́ wá sórí wọn.
He only brought judgment of them.
Ìyẹn mú kí obìnrin kó halẹ̀ mọ́.
This made the woman to scared eye.
Jezebel dáyà já. Ó sá, ó padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
Jezebel scared him. He ran away and went back to his God.
Ọlọ́run wá mú kí wọ́n fi àkàrà àti ẹ̀yẹ iná bọ̀.
God made him to be fed with bread because it went back to what is called authority.
Nítorí pé ó ti padà sí abẹ́ ń tá a pè ní àṣẹ. Wọ́n tún agbára rẹ̀ ṣe.
His strength was renewed.
Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì.
In the name of Jesus Christ of Nazareth,
Ohun tí wọn náà ti ṣe tó ti mú ọ kúrò ní abẹ́ àṣẹ Ọlọ́run, tó lè mú kí ogun ìdílé máa dẹ́rù bọ̀ ọ́.
what you have done that have taken you away from the authority of God that can make you to be scared of battle.
Ayérayé yóò dá agbára rẹ padà lórúkọ Jésù.
The Lord will restore your power in Jesus' name.
Agbára àtàṣẹ yẹn lórúkọ Jésù yóò padà sínú ayé ẹ.
That power authority will come back to your life in Jesus' name.
Ohun tí wọn náà ti lè dáwọ́lé.
What you might have laid your hands on,
Bóyá o ti kúrò ní abẹ́ àṣẹ Ọlọ́run.
maybe you have Deviate from the authority of God.
Tó o ta sí àgẹ̀rẹ̀ tó mú kí ogun òdílé mọ́ fira rẹ̀ pé nǹkan.
You've trespassed and the power and now scaring you.
Ní òní bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè.
Today, as the Lord liveth,
Lórúkọ Jésù, àṣẹ àti agbára rẹ̀, ọ̀run dá padà.
your authority and your power, the Lord restore it in Jesus' name.
Mo wí lẹ́ẹ̀kan sí, ọ̀run dá padà.
The Lord restore it unto you in Jesus' name.
Ó ti dára fún wa lórúkọ Jésù.
It is well with us in Jesus' name.
Lórúkọ Jésù, Olúwa ti ràn wá lọ́wọ́.
The Lord has helped us in Jesus' name.
Ìyẹn ni pé Ọlọ́run máa ń fẹ́ ká dúró ní abẹ́ àṣẹ.
The Lord wants us to be under authority.
Èyí ni yóò ràn wá lọ́wọ́ láti lo agbára Ọlọ́run.
This will help us to exercise the power of God.
Lórúkọ Jésù, ó ti dára fún wa.
It is well with us in Jesus' name.
Èyí ló mú mi lọ sí abala ìkẹta tí a pè ní ipá àti ọlá àṣẹ àti agbára nínú ìjọba rẹ̀.
This led me to the third subheading called The roles of power, authority, and honor in His kingdom.
Ipá,
The roles, the might, honor, and authority and power in the kingdom of Christ.
ipá, ọlá àti àṣẹ àti agbára nínú ìjọba Kristi. Ìyẹn ni pé nígbà téèyàn bá ti wà nínú ìjọba Kristi,
That is, when you are in the kingdom of Christ,
ó máa ń ní ipá nínú ayé ènìyàn.
it do have effect or impact in man's life.
Bẹ́ẹ̀ tún ni ó máa ń fúnyàn ní àwọn ọlá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
Also give honor as a child of God.
Ó tún máa ń fúnyàn ní agbára àti àṣẹ láti lò.
It gives power and authority to be used as well in the kingdom of Christ.
Nínú ìjọba Kristi, oríṣiríṣi agbára ló wà níbẹ̀.
There are different kind of power.
Nígbà téèyàn bá lè dúró ní abẹ́ àṣẹ Ọlọ́run.
If you can abide under the authority of God,
Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ tó tó Olúwa ti fi fún wa lórúkọ Jésù.
the Lord has given us sufficient grace in the name of Jesus.
Mo ń lọ nínú ìwé Jeremiah.
I go in the book of Jeremiah.
Mo ń sọ fún wa nípa apá, ọlá àti àṣẹ àti agbára nínú ìjọba rẹ̀.
I'm talking about might, power, honor, and authority in this kingdom.
Nínú ìwé Jeremiah, mo ń lọ nínú ìwé Jeremiah orí 1, ẹsẹ̀ 10.
The book of Jeremiah, Jeremiah chapter 1, verse 10.
Nínú ìwé Jeremiah orí 1 ẹsẹ̀ 10.
Book of Jeremiah, chapter 1, verse 10.
Ó sọ nípa ọ̀rọ̀ mẹ́ta níbẹ̀ tá a gbọ́dọ̀ kíyèsí dáadáa.
Talk about three things that we must take note.
Ó sọ nípa ọ̀rọ̀ mẹ́ta níbẹ̀ tí èmi àti yín gbọ́dọ̀ kíyèsí.
Talks about three that you and I must take note.
Ó ní wò ó, òní yìí ni mo fi ọ́ ṣe olórí àwọn orílẹ̀-èdè
He says, "See, I have this day set thee over the nations
àti olórí àwọn ìjọba wọn ni.
and over the kingdoms."
Amen.
Amen.
Olórí kí lọ́lọ́run fi wá ṣe?
Over the what?
Àyẹn ni pé àwọn orílẹ̀-èdè tí wọ́n fi ra wọn pé nǹkan.
The nation that are calling themselves things.
Ìyẹn ni àwọn ẹ̀mí tí wọ́n fi ra wọn pé ìbọ̀dé fún ayé ẹ̀.
Those are the spirit calling themselves bewitchment against us, your life.
Àwọn tí wọ́n ní níwọ̀n gbà táwọn bá ń bẹ láyé, ọmọ lágbájá ò ní dìde.
They that said as long as they are alive, you can never move forward.
Pé Ọlọ́run ti fún ọ ní agbára yẹn tó o bá kíyèsí. Tí ẹni kò wà ní abẹ́ àṣẹ Ọlọ́run.
You have the power, but you need to be under the authority of God for you to use the power against them tonight.
Láti lè lo agbára yẹn lé wọn lórí ní àṣálẹ́ yìí. Láti lè lo agbára wọn lé wọn lórí ní àṣálẹ́ yìí.
For you to use that power against them tonight.
Ó ní láti fà á tu àti láti fà lulẹ̀, láti parun àti láti wó lulẹ̀, láti kọ́ àti láti gbìn.
That is to uproot and to pull down, to destroy and to throw down, to build and to plant.
Lórúkọ Jésù, ohun gbogbo tí Sátánì ti lè fàtúnú ayé rẹ̀, àwọn agbára àṣerere tí wọ́n ti fàtú yẹn, lórúkọ Jésù, nípa agbára ọ̀run ó dá padà fún ọ lórúkọ Jésù.
What the enemy must have uprooted in your life, the power of success that be uprooted, by the power of the Lord will restore them in the name of Jesus.
Mo ń bá wa sọ̀rọ̀ ní abala ìkẹta tí a ti lọ láti gbàdúrà.
I'm talking to you on that topic we are going to pray.
Ó ní láti fàtu.
He said to uproot.
Ìyẹn ní gbogbo irúgbìn tí ọ̀tá ti lù.
Those are the plantation the enemy has uprooted.
Àwọn irúgbìn ogun àbáláyé.
That are planted. All those barbaric plants, the Lord has given you the power.
Ọlọ́run ti fún ọ ní agbára yẹn. Tí ẹni láti dúró lábẹ́ àṣẹ yẹn.
Yours is to be under the authority.
Láti yára rẹ sọ́tọ̀ sí abẹ́ àṣẹ Ọlọ́run.
To consecrate yourself under the authority of God.
Láti gbégbé ayé tí Ọlọ́run ń fẹ́.
To live a life that the Lord wants.
Tó o bá ti wà lábẹ́ àṣẹ Ọlọ́run, nígbà yẹn ni wàá lè lo agbára yẹn.
If you're under the authority of God, then you'll be able to exercise the power.
Ó ní gbogbo irúgbìn tí ọ̀tá ti gbìn.
He said all the plantation of the enemy, things that you are not born with, you just grew up and see yourself in it and not troubling your life.
Àwọn nǹkan tí èké pé wọ́n bímọ, tó kàn dàgbà bára rẹ mẹ́. Tó wá ń yọ ayé rẹ lẹ́nu. Ní òní, ọ̀run ó fàtú lórúkọ Jésù.
Tonight, heaven will uproot it in Jesus' name.
Ọwọ́ ọ̀nà Ọlọ́run yóò fàtú ní àṣálẹ́ yìí.
The great hand of God will uproot it tonight in Jesus' name.
Gbogbo àwọn ogun tó jẹ́ pé wọ́n bí mẹ́, tó jẹ́ pé ọ̀tá ló ṣe é.
All battles that you are not born with, that enemy works it.
Nígbà tó jẹ́ pé o ò sí lábẹ́ àṣẹ.
As long as you are not under the authority.
Bíbélì wípé nígbà tí ènìyàn sùn.
Bible said when man slept, that is when he's under the authority.
Ìyẹn ni nígbà tí ò sí lábẹ́ àṣẹ. Ó túmọ̀ sí àkókò tó ń sùn.
That when he was sleeping, said his enemy came and sowed tares into his life.
Ó ní ọ̀tá rẹ̀ sì wá. Ó fún èpò sínú àlùkámà. Bí Sátánì ti máa ń ṣe nìyẹn.
That is how enemy does.
Tí Sátánì bá fẹ́ fi ogun jà ní tí ó ṣe ni pé yóò mú yàn kúrò lábẹ́ àṣẹ Ọlọ́run
When Satan will battle your life, what we do is he will take you out of the authority of God for you to be battled.
láti lè mú kógun ọjà. Lórúkọ Jésù, Ọlọ́run ràn wá lọ́wọ́.
I pray the Lord will help you.
Gbogbo agbára tó fẹ́ fà kúrò ní abẹ́ àṣẹ Ọlọ́run yẹn, láti pọ́n orí rẹ lójú, lórúkọ Jésù, kí ọ̀run kó run wọ́n dànù.
All power that wants to deviate you from the authority of God in order to afflict your life. I pray the heavens destroy them.
Lórúkọ Jésù, ọ̀run kó run wọ́n.
I pray the heavens destroy them.
Gbogbo agbára tó fẹ́ fà ó jáde kúrò lábẹ́ àṣẹ Ọlọ́run láti pọ́n ọ lójú yẹn, lórúkọ Jésù, ọ̀run kó run wọ́n dànù.
Power that wants to pull you out of the authority of God in order to oppress you. In the name of Jesus, heaven destroy them.
Amen.
Amen.
Ẹ mọ̀ pé àwọn ní agboolé níjọ́,
In clans in those days,
Ọmọ tí ó bá jẹ́ pé wọ́n bá wò pé bóyá ó ro mọ́ tàbí tó jẹ́ pé ó máa ń kí sọ pé ó rorò díẹ̀, ó máa ń tọ́jà, wọ́n ó fà jáde kúrò lábẹ́ òbí ẹ̀
A child that is observed to be stubborn, or that is somehow stubborn, that seek for problem. They will take him out of his problem
láti lọ fìyà jẹ lẹ́yìn odi ibì Wọ́n lè pé wá sí mi lọ ra nǹkan Wọ́n ti táwọn bá fẹ́ lù níwájú ìta bàbá Táwọn bá fẹ́ lù níwájú àwọn òbí ẹ̀, wọn ò ní gbà.
to go and afflict him. After they just say, "Follow me to one place." We don't want to beat him in the house of his father. We want to beat the presence of his parents. They won't allow him.
Wọ́n wà ní kó sin àwọn jáde.
They will tell him to escort them outside the city.
Ẹ bá ń gbọ́ ká lọ wá jìyà rẹ̀ kan.
Now I say, "Come, let's just beat you."
Wọ́n wàá jẹ́ ní gbogbo ìyà yẹn.
They will now deal with him.
Bẹ́ẹ̀ ni Sátánì máa ń ṣe fún Apá yẹn kó jáde ní abẹ́ àṣẹ Ọlọ́run.
The same Satan do for mankind. He will lure you out of the authority of God in order to oppress you.
Láti pé níyàn lójú. Ènìyàn Ọlọ́run ni Samsoni ní tòótọ́.
Samson was a man of God,
Ẹni tí Ọlọ́run dá agbára mọ́ ni.
the one born with power.
Bíbélì ti pè ní Násírì Ọlọ́run.
Bible call him Nazarite of God.
Ẹ ṣùgbọ́n nígbà tí Sátánì ṣetán láti fìyà jẹ, ní tó ṣe ni pé ó mú kúrò lábẹ́ àṣẹ.
But when Satan was ready to oppress him, what he did is he took him out of the authority.
Àwọn òbí rẹ̀ tiẹ̀ tó ń pe àkíyèsí rẹ̀ sí.
His parents even called his attention to it.
Àṣẹ Ọlọ́run fún ayé rẹ̀ lélẹ̀.
This is the authority of God for your life.
Ìgbékalẹ̀ tí ẹlẹ́dàá rẹ̀ tó fẹ́ kó kíyèsí rẹ̀.
This is the standard of your creator for your life.
Tó o bá ti wà lábẹ́ àṣẹ Ọlọ́run,
If you are not under the authority of God,
agbára tó gbẹ́kẹ̀lé tó ń wò yẹn, ó lè má ṣiṣẹ́ Èṣù ọ̀tá ènìyàn ọgbọ́n.
that power you believe may not work for you again. But Satan is wise.
Bóyá bẹ́ẹ̀ náà ni èṣù ṣe fún wọn náà.
Maybe that's how devil did to you also.
Ó fi àwọn kankan tàn ọ́ láti mú kí ogun òdílé kó lè ráyè lórí ayé.
Enticing you with some things for the paternal problem to oppress you.
Ó fẹ́ tàn kúrò nínú ìgbé ayé ìwà mímọ́.
He won't take out of the holiness.
Ó fẹ́ tàn kúrò nínú ìgbé ayé ìwà bí Ọlọ́run.
Entice out of holiness.
Ó fẹ́ tàn kúrò nínú ìgbé ayé ìjólójó sí Ọlọ́run.
Entice out of faithfulness and godliness.
Òkùnkùn mọ tó fẹ́ ṣe. Ṣùgbọ́n lónìí gbogbo orú agbára bẹ́ẹ̀ lórí ayé rẹ̀.
Darkness know what is doing. But tonight, such power in your life, in the name of Jesus, heaven will dismantle them.
Lórúkọ Jésù, ọ̀rọ̀ ọjà wọn kulẹ̀. Wọn ò ní ṣàṣeyọrí lórí ẹ̀.
They will not succeed over your life.
Mò ń sọ fún wa nípa nǹkan tá a pè ní àwọn nǹkan tó máa ń tẹ̀lé ipa Ọlọ́run níbẹ̀.
I'm telling you the effects of God.
Ìyẹn ni pé ó máa mú gbogbo irúgbìn Sátánì, àwọn irúgbìn ogun òdìlé, Yóò mú kó fà á tu dànù.
That is, it uproots all the plantation of Satan. It will be uprooted.
Òmíràn ni pé ó ní láti fà á lulẹ̀.
Another thing is to pull down.
Ìyẹn ní pẹpẹ òrìṣà ìdílé.
That is the altar of your family.
Pé o yóò èèyàn nígbà téèyàn bá wà nínú nǹkan tá a pè ní àṣẹ Ọlọ́run, yóò lè lo agbára láti fa gbogbo nǹkan tá a pè ní pẹpẹ òkùnkùn òdìlé.
That is when you're under the authority of God. It will be able to put down the altar of darkness.
Ní pẹpẹ tí ẹ ti máa ń perí irú ọmọ wọn.
Altar where they summon the destiny of sons in their family.
Ibi rẹ̀ mọ́. Ọ wá lóhùn ọ̀wà lé mọ́ ibi lẹ sáré ibi rẹ̀ mọ́.
He said he was not coming back home, but you, his destiny is here.
Kò sí wàhálà tí wọ́n tá a ṣe fún àwọn Gbogbo agbára bẹ́ẹ̀ yóò dasán lórí ayé rẹ̀.
We know what to do. Such power will be nullified by your life in Jesus' name.
Lórúkọ Jésù, gbogbo agbára bẹ́ẹ̀ ọ̀run ó dojú tì wọ́n lórí ayé.
All kind of power will be put to shame over your life in Jesus' name.
Irú pẹpẹ òkùnkùn òdílé bẹ́ẹ̀, à ń lọ láti bìwó ní àṣálẹ́ yìí.
The altar of idols in such life, we are going to dismantle it tonight.
Lórúkọ Jésù, à ń lọ láti bìwó ní àṣálẹ́ yìí.
We are going to put it down tonight in Jesus' name.
Àwọn tá a bá ṣetán láti bìwó, ẹ jẹ́ á ké hallelujah kan tó lágbára.
Those ready to put it down, shout hallelujah.
Ó ti dára fún yín lórúkọ Jésù.
It's well with you in Jesus' name.
Àwọn pẹpẹ òrìṣà ìdílé yẹn là ń lọ bìwó.
We are pulling down the altar tonight.
Àwọn pẹpẹ tí mo ń sọ pé tírú àmọ́ àwọn ọba ti lè ní ẹ̀dáwó tí ọmọ san fáwọn lọ́dọọdún.
Altar that said if you ask for contribution for us every year, year, when they want to observe their masquerade festival and any idol they are worshiping in their house,
Nígbà tí wọ́n fẹ́ bọ ọgún, wọ́n fẹ́ bọ òrìṣà ilé wọn. Ní lágbájá ló ń ti gbàgbọ́.
this person said he has believed.
Kọ̀ wá dáwó tiẹ̀.
He didn't give his contribution. Just leave him.
Wọ́n ó rù wá bí yìí ni.
They will bring him here.
Lórí ayé tiẹ̀, ìpinnu yẹn dasán.
Over your decision is cancelled in Jesus' name.
Lórúkọ Jésù, pẹpẹ yẹn ya ní àṣálẹ́ yìí.
That altar will be pulled down in Jesus' name.
À ń lọ láti fa gbogbo pẹpẹ yẹn ya.
We are going to pull down and tear apart those altar tonight.
Lórúkọ Jésù, Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
And the Lord will help us in Jesus' name.
Òmíràn ló tó ní pé láti parun.
Another thing is to destroy.
Ìyẹn ni pé nígbà téèyàn bá ti wà ní abẹ́ àṣẹ agbára Ọlọ́run yìí, yóò lè lo agbára láti pa àwọn nǹkan tí ọ̀tá ti ṣe.
That is when you're under the authority and power of God, you will have power to destroy what enemy has done.
Àwọn iṣẹ́ àṣeparí ọ̀tá tọ́ta ti wò pé òun ti ṣe tán.
All the perfected work of Satan. The enemy thought they have perfected it.
Agbára Ọlọ́run ti máa ń yí nǹkan padà.
The power of God that transforms things.
Bóyá wọ́n wà níbi tí ọ̀tá ti sọ pé à o ò ní ní èso láyé.
Maybe your enemy have said that you will never bear children.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ lásàlẹ̀ yìí.
As the Lord liveth tonight, in the name of Jesus, That power is.
Lórúkọ Jésù, agbára lóyún wọnú ayé ẹ̀. Ẹ bóyá ọ̀nbẹ́ ń bí lásàlẹ̀ ìtọ́ta ń ṣiṣẹ́ bẹ́ẹ̀.
Maybe you are here tonight, the enemy has been working in your life.
Tó ti sọ fún ọ wípé nǹkan rere ò ní ṣeé ṣe fún ọ.
They said good things will not be possible for you.
Ní òní bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láyé.
Tonight, as the Lord liveth,
Lórúkọ Jésù, agbára àṣẹ rere yẹn ó yá gbà ní àṣálẹ̀ yìí.
that power for goodness, receive it in Jesus' name.
Ìyẹn ni pé Ọlọ́run ti fún wa ní agbára yẹn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
That means the Lord has given us the power as the child of God.
Àìsí lábẹ́ àṣẹ ni
It's because we're not under authority
ní òjé kó o lè lo agbára yẹn.
makes you not to exercise the power.
Nígbà tó o bá ti sí lábẹ́ àṣẹ, èèyàn ò ní yẹ láti lo agbára Ọlọ́run.
When you are not under the authority, you will not be qualified to use the power of God.
Tó o bá ti dúró lábẹ́ àṣẹ ẹni tó pé
If you are not under the authority of the one that called you, God called you into his kingdom.
Ọlọ́run ló pè ọ́ sínú ìjọba rẹ̀. Ó pè ọ́ sínú ìjọba rẹ̀.
He has called you into his kingdom.
Ọlọ́run ló ní gbogbo agbára láyé àti ní ọ̀run yẹn.
God owns all power in heaven and on earth.
Ó sì máa ń fi fáwọn tó bá ti wà.
Nínú ìjọba rẹ̀.
And give it to those that are in his kingdom.
Ṣùgbọ́n àwọn tó máa ń rí agbára yìí lò,
But those that are able to use the power
àwọn tó bá dúró ní abẹ́ àṣẹ Ọlọ́run, àwọn ni wọ́n máa ń rí agbára yẹn Ṣé wọn náà ṣetán láti dúró ní abẹ́ àṣẹ báyìí?
are those that are under the authority of God. They are the ones that are able to use the power. Are you ready to be under the authority of God?
Ṣé wọn náà ṣetán?
Are you ready?
Ó wí pé láti wó lulẹ̀.
He said to pull down.
Ìyẹn ni pé gbogbo ibi gíga òkùnkùn.
That is all the high place of darkness.
Gbogbo ibi tí àwọn ibi gíga òkùnkùn ti tí wọ́n ti pé irú ọmọ ò ní tayọ.
Wherever they said you will not excel, no matter how you try, their life will remain the same like that.
Pé kò sí bó ti lè ṣe tó. Ayé wọn kàn rí bákan náà bí ọmọ Ẹ pé bí ìyá bá ta pure water, omi ò tó kiri omi náà ni.
He said if the mother said pure water, the child will carry over.
Gbogbo irú agbára bẹ́ẹ̀ tó lè fi ayé rẹ sójú kan. Lónìí, nítorí pé o wà nínú ìjọba Ọlọ́run, gbogbo agbára bẹ́ẹ̀ lórúkọ Jésù ó dòkú.
The time because you are here tonight, power that will your life are put to death.
Lórúkọ Jésù, agbára yẹn ó di òkú báyìí.
That power is put to death in Jesus' name.
À ń lọ láti gbàdúrà bẹ́ẹ̀.
We are going to pray in such manner that every high place of darkness, they said you will not prosper,
Pé gbogbo ibi gíga òkùnkùn. Wọ́n ti sọ pé irú ọmọ ò ní ṣe rere. Lọ́jọ́ pé irú ọmọ ò kì í tayọ.
that you will not excel,
Bí àwọn òbí ti lọ ayé tiẹ̀ náà nírú ọmọ ó
that you spend your life as your parents spend it.
Ṣe máa ń rí fáwọn nínú ìdílé.
That's how it do happen to them in their family line.
Rí fáwọn nínú ìdílé.
That's how it occurs in their family line.
Ẹ pé àwọn tó bá ti níbi tí wọ́n ó ṣe rere dé.
That when they succeed, it has a limit.
Tí wọ́n bá ti débẹ̀, wọ́n ó padà wálẹ̀.
And when they get to that level, they come down.
Ìyẹn ni pé ní òní, gbogbo irú agbára bẹ́ẹ̀, ọ̀run ó dáná sun lórúkọ Olúwa.
That is today, all that kind of power, heaven will destroy them in the name of the Lord.
Òmíràn tó sọ ni pé ó ní láti kọ́.
Another thing it says is, it says to build.
Ìyẹn ni pé a ó build bí wọ́n ti sọ.
That is, we are going to build.
Ìyẹn ni pé láti ṣe àwọn tó tó kan.
That is to build some new things.
Àti fi agbára yẹn fún ọ.
That power has been given to you.
Tí ẹni láti dúró lábẹ́ àṣẹ Ọlọ́run.
Yours is to be under the authority.
Wàá lè ṣe ohun tuntun tí àwọn ọ̀rẹ́ rẹ ò tí ì ṣe.
You are going to do new things that your generation has never done.
Àwọn ògo tí àwọn ọ̀ràn ò lílò.
Your glory that your generation has never used.
Ìwọ ti gba agbára Ọlọ́run báyìí.
You receive the power of God now because you are a child of God.
Nítorí pé o ti di ọmọ Ọlọ́run. Ó ní iye àwọn tó gbà láti fi agbára.
As many that receive him have given power.
Ìyẹn ni pé bó ti gba agbára sọdọmọ yẹn.
As I receive the power of sonship, the power of God is in your life now.
Agbára Ọlọ́run ti wà nú ayé ẹ̀. Tí ẹni láti dúró ní abẹ́ àṣẹ.
Yours is to be under the authority.
Tó o bá ti dúró ní abẹ́ àṣẹ yẹn, àwọn nǹkan tó máa ń ṣòro ṣe nínú ìdílé àwọn òkè tí wọ́n máa ń gùn tí wọ́n máa ń jábọ́ Lórúkọ Jésù, ó gùn pẹ̀lú ìrọ̀rùn.
Under the authority, those things that are difficult in your family, that mountain they climb and fall. In the name of Jesus, you mount it with ease.
Bó o ti ṣe tán láti dúró ní abẹ́ àṣẹ Ọlọ́run ní àṣálẹ́ Lórúkọ Jésù, àti gòkè yẹn yóò rọ̀ Ọlọ́run.
As you are ready to be under the authority of God tonight, in the name of Jesus, to be free will become easy.
Níbi rere tí àwọn èèyàn ti máa ń jábọ́ yẹn, lórúkọ Jésù, ò ní ṣe jábọ́.
That successful mountain, you will be unstoppable.
Lórúkọ Jésù, mo ní ò ní ṣe jábọ́.
You will be impossible to be pulled down.
Ó ti dára fún wa lórúkọ Jésù.
It is well with us in Jesus' name.
Ó tún ní láti gbìn.
He said to plant.
Ìyẹn ni pé láti drop àwọn rere kan.
That is to plant some good things.
Ìyẹn ni pé àwọn nǹkan kankan bẹ tí ò sí inú ayé ẹlòmíì tẹ́lẹ̀.
See, there are some new good things that are not in life for some people.
Ẹlòmíì ògo àti ṣe rere yẹn kò ní ní.
Some people, the power to prosper is not in their life.
Tó bá ti fẹ́ ṣe báyìí, yóò mọ̀ sú.
When he tries to do it, he will get tired.
Ó ti níbi tí ó ṣiṣẹ́ dé, iṣẹ́ yẹn ọ̀sà sùn àwọn.
He will walk to a limit and get tired.
Bóyá kó òun tún wá mi ṣe.
Maybe I should find another job and do.
Ó lè ti fẹ́ ṣe dé kòríta àṣeyọrí.
And he's about to do it to the point of success.
Ṣùgbọ́n ní òní, òrèrè ó bẹ̀rẹ̀ sí ní farahàn lórí ayé Láti gbin àwọn rere tí ò sí níbẹ̀ tẹ́lẹ̀.
But today, today that power of God operates in your life. To plant good things that are not there before.
Láti gbin àwọn rere tí ò farahàn rí tẹ́lẹ̀.
To plant good that are never manifested before.
Ní àṣálẹ́ lórúkọ Jésù, àwọn rere yẹn yóò bẹ̀rẹ̀ sí ní farahàn.
Tonight, in the name of Jesus, those good things begin to manifest in Jesus' name.
Lórúkọ Jésù, ó ti dára fún wa.
It's well with us in Jesus' name.
Arákùnrin àti arábìnrin, ibi ni mò ń ti lọ gbẹ dánidúró ní àṣálẹ́.
Brothers and sisters, here I'm going to stop tonight.
Ṣé ìwọ náà ṣe tán?
Are you also ready?
Ṣé ìwọ náà ṣe tán ní àkókò yìí láti dúró nínú abẹ́ àṣẹ Ọlọ́run?
Are you ready at this point to abide under the authority of God that will make you exercise the power of God?
Èyí tí ó mú kó o lè lo agbára Ọlọ́run. Ṣé ìwọ náà ti ṣe tán ní àkókò yìí?
Are you ready this moment?
Tó o bá ṣe tó yá, dìde lórí ẹsẹ̀ rẹ.
You can ready, rise to your feet now.
Dìde lórí ẹsẹ̀ rẹ.
Rise on your feet.
Dìde lórí ẹsẹ̀ rẹ.
Rise to your feet.
A lọ láti gbàdúrà láàrin ìṣẹ́jú díẹ̀.
We are going to pray in few minutes time.
A lọ láti gbàdúrà ní àárín ìṣẹ́jú díẹ̀.
We are praying in few minutes time.
Tó bá ṣeéṣe fún ọ, lè kúrò lábẹ́ àga láti súnmọ́ wájú.
If it's time for you, you can move out of the chair.
Agbára jíǹde
Wá ṣèyanu láyé mi
lónìí. Máa súnmọ́ wájú bó ti kọrin yẹn láàrin ìṣẹ́jú tí a fẹ́ gbàdúrà.
Wá ṣèyanu láyé mi.
Agbára,
Agbára àjíǹde wá ṣèyanu láyé mi. Lónìí, lónìí, wá ṣèyanu láyé mi.
Agbára,
Agbára àjíǹde wá ṣèyanu láyé mi.
pé
Lónìí, lónìí, wá ṣèyanu láyé mi.
Yánu rẹ kó sọ bẹ́ẹ̀, agbára yẹn fẹ́ ṣiṣẹ́ nínú ayé rẹ.
Agbára àjíǹde wá ṣèyanu láyé mi.
Ọlọ́run fẹ́ fi agbára yẹn ṣiṣẹ́.
Lónìí, lónìí, wá ṣèyanu láyé mi.
Agbára,
Agbára àjíǹde wá ṣèyanu láyé mi. Today, today,
wá ṣèyanu láyé.
Life.
Agbára àjíǹde Amen.
Amen.
Wàá súnmọ́ wájú, wàá gbàdúrà, wàá sọ fún Ọlọ́run.
Come forward and pray and tell it to God.
Wàá pe orúkọ Jésù nígbà mẹ́ta.
You call the name of Jesus thrice.
Wàá pe orúkọ Jésù nígbà mẹ́ta.
Call the name of Jesus thrice.
Wàá pe agbára Ọlọ́run o.
Call the power of God.
Wàá pe agbára Ọlọ́run o.
The power of God.
Nígbà mẹ́ta bákan náà.
Three times as well.
Pé gbogbo tó ń dí mi lọ́wọ́ láti dúró nínú ìjọba Ọlọ́run.
All that hinders me to be under the authority.
Gbogbo tí ò jẹ́ lè dúró lábẹ́ àṣẹ rẹ.
All that stop me from being under the authority.
Olúwa fi iná rán jáde.
Lord, take it by fire.
Orúkọ Jésù nígbà mẹ́ta.
Name of Jesus three times.
Agbára Ọlọ́run nígbà mẹ́ta.
Power of God three times.
Pé gbogbo tó lè máa dí ayé mi lọ́wọ́ láti wọnú ìjọba rẹ.
All that can hinder my life from being in your kingdom, from being under your authority.
Láti dúró ní abẹ́ àṣẹ rẹ. Èyí ò jẹ́ kí agbára Ọlọ́run ó ṣe é lérò fún mi.
That stop the work of God power in my life.
Ọlọ́run fi iná rán jáde, àdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù.
Let it out by fire in the prayer. In the name of Jesus.
Amen.
Amen.
Wọ́n yẹ pé dáadáa.
You don't call it very, very well.
Bóyá ìgbọ́ nǹkan tí mo sọ dáadáa.
Maybe you don't hear what I said.
Wàá pe orúkọ Jésù yẹn nígbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wàá pe orúkọ Jésù nígbà mẹ́ta.
Name of Jesus three times.
Agbára ńlá Ọlọ́run náà nígbà mẹ́ta bákan náà.
The great power of God three times as well.
Pé gbogbo nǹkan tó lè máa dí agbára Ọlọ́run lọ́wọ́ nínú ayé tí ò jẹ́ kí n wà ní abẹ́ àṣẹ rẹ̀.
All that can hinder the power of God in my life. That makes us to be under His authority.
Olúwa fi iná rán jáde.
Lord, chase that by fire.
Orúkọ Jésù yóò sàn bí àrá nígbà mẹ́ta.
Name of Jesus will sound like thunder.
Orúkọ Jésù, àdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Agbára Ọlọ́run o.
The great power of God. The power of God.
Agbára Ọlọ́run o.
The power of God.
Agbára Ọlọ́run o. Ayé mi sílẹ̀.
Set my life free.
Gbogbo tó lè dí ayé mi lọ́wọ́ láti wà ní abẹ́ àṣẹ rẹ.
All that may be hindering my life from being under the authority of His word.
Gbogbo tó dí mi lọ́wọ́ láti dúró ní abẹ́ àṣẹ Ọlọ́run.
All that hinders me to abide the authority of God.
Olúwa fi iná rán jáde lórúkọ Jésù.
Chase it by fire.
Ẹ fi iná Olúwa rán jáde.
Lord, chase it out by fire.
Gbogbo tó lè máa dí mi lọ́wọ́ tí ò jẹ́ lè wà ní abẹ́ àṣẹ Ọlọ́run.
All that may hinder me. That make me to be under the authority of God.
Èyí tí ò jẹ́ kí agbára Ọlọ́run ó ṣe é lò fún ayé mi.
That make the word of God to be Lord, chase it by fire.
Olúwa fi iná rán jáde lórúkọ Jésù. Gbàdúrà yẹn dá sọ fún Ọlọ́run.
Pray that prayer very well. Pray very well.
Gbogbo tó lè máa dí ayé mi lọ́wọ́.
All that may be hindering my life.
Èyí tí ò jẹ́ lè dúró ní abẹ́ àṣẹ rẹ.
That make me not to be under your authority.
Èyí tí ò jẹ́ kágbára Ọlọ́run ó wúlò fún ayé mi.
That make the power of God not to be useful to my life.
Olúwa fi iná rán jáde lórúkọ Jésù.
Lord, chase it by fire.
Gbàdúrà yẹn dáadáa.
Pray that prayer very well.
Bí Olúwa fi iná rán jáde.
Lord, chase it by fire.
Olúwa fi iná rán jáde lórúkọ Jésù.
Lord, chase it by fire in the name of Jesus.
Olúwa fi iná rán jáde.
Lord, chase it by fire in the name of Jesus.
Ó tó lè máa dí ayé mi lọ́wọ́. Tí ò jẹ́ kí dúró ní abẹ́ àṣẹ rẹ.
Lord, what may hindering my life? That make me not to be under your authority.
Olúwa fi iná rán jáde.
Lord, chase it by fire.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó tó lè máa dí mi lọ́wọ́.
Lord.
Tí ò jẹ́ dúró ní abẹ́ àṣẹ Ọlọ́run.
Under the authority of God.
Tó lè fi ogun ja ayé rẹ.
That may battle my life.
Olúwa fi agbára rán jáde lórúkọ Jésù.
Lord, chase it by power.
Olúwa rán jáde lórúkọ Jésù.
Lord, chase it by fire.
Ẹ rán jáde.
Chase it out.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ rán jáde lórúkọ Jésù.
Lord, chase it out in the name of Jesus.
Olúwa rán jáde lórúkọ Jésù.
Lord, chase it out in the name of Jesus.
Gbàdúrà yẹn dáadáa.
Pray that prayer very well.
Pé gbogbo tó di ayé mi lọ́wọ́.
All that hinders my life.
Tí ò jẹ́ dúró lábẹ́ àṣẹ ìwọ Ọlọ́run.
That makes me to be under the authority of Jesus.
Èyí tó lè máa mú kó ogun ráàyè.
That make battles happen in my life.
Olúwa fi iná rán jáde kúrò ní ayé mi.
Lord, chase it by fire in my life.
Èyí tó lè máa di ayé mi lọ́wọ́.
All that may hinder my life.
Tí ò jẹ́ wà lábẹ́ àṣẹ rẹ.
That make me not to be under your authority.
Èyí tó lè mú ogun láàyè nínú mi.
That may pave way for battle in my life.
Ọlọ́run fi iná ti jáde.
Lord, chase it by fire.
Ẹ fi iná ti jáde lórúkọ Jésù.
Chase it by fire in the name of Jesus.
Olúwa fi iná ti jáde lórúkọ Jésù.
Lord, chase it by fire in the name of Jesus.
Olúwa fi iná ti jáde lórúkọ Jésù.
Chase it by fire in the name of Jesus.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbà nígbà kejì, sọ fún Ọlọ́run.
Pray to talk and tell it to God.
Wàá pe orúkọ Jésù nígbà kan ní eléyìí.
Call the name of Jesus once.
Wàá pe orúkọ Jésù nígbà kan tí ó sàn bí àrá.
Call the name of Jesus once like thunder.
Wàá pe iná ẹ̀mí mímọ́ lágbà kan.
Call the fire of Holy Ghost.
Olúwa fi iná tú mi sílẹ̀.
Lord, set me free by fire.
Gbogbo agbára tó lè dí ayé mi lọ́wọ́.
All power that may hinders my life.
Tí ò jẹ́ ń dúró lábẹ́ àṣẹ Ọlọ́run.
That make me not to be under the authority of God.
Agbára kan ló dí ayé ẹ̀ tá a pè ní Ísọ̀ lọ́wọ́.
A power hinder the life of all the man Esau.
Ọlọ́run ò fẹ́ kó jẹ ìbẹ́ yẹn.
The Lord doesn't want him to eat that porridge, but that it might hinders him.
Samson alágbára bákan náà.
Samson, the mighty man as well. Something hinders him as well.
Ẹni tá a pè ní Júdásì ènìyàn Ọlọ́run.
Look at Judas, the man of God.
Ó náà wà nú àwọn ọmọ ẹ̀yìn.
He was among the disciples,
Agbára tó jù lọ ló dìde sí.
but a power greater than him appeared to him
Wọ́n nítorí kó jẹ́ ẹni tó máa ń gbé àpò.
because he was the treasurer.
Ó fẹ́ láti máa mú nínú àpò.
He do take or steal from the bag,
Ìyẹn ní pé kò lè dúró lábẹ́ àṣẹ tó sọ pé ìwọ kò gbọdọ̀ sojú kòkòrò.
and he went against the word of God that said you must not be covetous.
Àbí àṣẹ yẹn ni Júdásì ò ti lè dúró.
But Judas cannot abide under the authority.
Èyí ló fa ayé rẹ̀ lógun lọ́wọ́.
This handed his life to battle.
Ìwọ náà sọ fún Ọlọ́run ní tó ń bẹ nínú ayé rẹ̀ tí ò jẹ́ lè dúró ní abẹ́ àṣẹ rẹ̀.
Tell it to God that what is in my life that hinders me from being under your authority.
Wàá fi orúkọ Jésù nígbà kan.
Call the name of Jesus once.
Pé Olúwa ò fi iná rán jáde nínú ayé rẹ̀.
That will chase that out of my fire.
Olúwa fi iná rán jáde, àdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù.
In the name of Jesus.
Iná ẹ̀mí mímọ́ o.
Holy Ghost fire.
Olúwa fi iná rán jáde ní àṣálẹ́.
Let us by fire.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Gbogbo tó lè kù nínú ayé mi tí ò jẹ́ dúró ní abẹ́ àṣẹ tó fẹ́ sọ mí di akúrẹ̀tẹ̀ nínú gbàgbọ́.
All that may remain in my life that make us better than the authority that wants to make me weary.
Ọlọ́run fi iná rán jáde lórúkọ Jésù.
Let it out of fire in the name of Jesus.
Ẹ fi iná tú ayé mi sílẹ̀.
Set my life free by fire.
Olúwa fi iná tú mi sílẹ̀ ní àṣálẹ́ yìí.
Set my life free by fire.
Ọlọ́run o.
God.
Gbogbo tó lè dí mi lọ́wọ́ láti wà nínú ìjọba rẹ.
All that may hinder me from being in your kingdom, from being under your authority,
Láti wà ní abẹ́ àṣẹ rẹ. Láti lè lo agbára Sọ́dọ̀mọ́ mi.
That wants to chase my power sonship.
Gbogbo pátó lè dí ayé mi lọ́wọ́.
Power that may hinder my life.
Olúwa fi iná tú mi sílẹ̀.
Lord, set me free by fire.
Ẹ tú ayé mi sílẹ̀.
Set my life free by fire.
Gbàdúrà yẹn dáadáa.
Pray that prayer very well.
Agbára tí mo ṣe nǹkan tí ọ̀tọ̀ yẹn.
Power that makes you do unlawful things.
Kò fẹ́ kó wà lábẹ́ àṣẹ ni.
That wants you not to be under authority.
Kò fẹ́ kó rí agbára lò ní.
Doesn't want you to use the power.
Ọbẹ̀ kọ́ lójú ni sọ fún Ọlọ́run.
He wants to oppress you, tell it to God.
Pé gbogbo tó lè máa dí mi lọ́wọ́.
All that may hinder me.
Tí ò jẹ́ dúró ní abẹ́ àṣẹ.
That make me not to be under the authority.
Gbogbo tó du ayé mi mọ́ Ọlọ́run lọ́wọ́.
All that struggle my life with the Lord, that make me not to be under the That make me not to use the power of God.
Tí ò jẹ́ dúró ní abẹ́ àṣẹ Ọlọ́run. Tí ò jẹ́ kí n rí agbára Ọlọ́run lò. Olúwa fi iná náà jáde ní àṣálẹ́.
Lord, chase out by fire tonight.
Olúwa fi iná náà jáde lórúkọ Jésù.
Chase out by fire tonight.
Ẹ fi iná náà jáde lórúkọ Jésù.
Chase out by fire.
Olúwa fi iná náà jáde.
Chase out by fire.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀.
Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀ o. Pẹ̀lú ọwọ́ iná.
Ó yá tú mi sílẹ̀ o.
Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀.
Jáde kó sọ̀rọ̀. Orin àdúrà nìyẹn.
Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀.
Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀ fún ọ tó o bá béèrè.
Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀ o. Pẹ̀lú ọwọ́ iná.
Ó yá tú wa sílẹ̀ o.
Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀ o. Pẹ̀lú ọwọ́ iná.
Pẹ̀lú ọwọ́ iná o.
Pẹ̀lú ọwọ́ iná.
Pẹ̀lú ọwọ́ iná o.
Pẹ̀lú ọwọ́ iná.
Pẹ̀lú ọwọ́ iná o.
Pẹ̀lú ọwọ́ iná.
Amen.
Amen.
Wá sọ fún Ọlọ́run báyìí.
Now tell it to God now.
Wá sọ fún Ọlọ́run báyìí.
Tell it to God.
Ó ń lọ láti fa gbogbo agbára yẹn tu báyìí.
We are now going to uproot all those power.
Pé gbogbo irúgbìn tí Ọlọ́run ò gbìn.
That every plantation the Lord has not planted in my life.
Torí mo ti wà nínú ìjọba Ọlọ́run rẹ.
Because I'm in the kingdom of my God.
Pé gbogbo irúgbìn tí Ọlọ́run ò gbìn tó farahàn nínú ayé.
Everything the Lord has not planted in my life that are manifesting in my life.
Olúwa fi ọwọ́ náà rẹ fatu ní àṣálẹ́.
Lord, uproot it with your hand of fire.
Gbogbo irúgbìn tí Ọlọ́run ò gbìn.
Everything the Lord has not planted that needs to be uprooted.
Ó ní láti fàtu. Ìyẹn ni pé Ọlọ́run ti fún ọ ní agbára yẹn láti Ó sì ti wà ní àbí àṣẹ báyìí.
The Lord has given the power to uproot. We are now under the authority because of the word.
Nítorí pé o ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ náà wàá lo agbára yẹn.
You now use that power now.
Pé gbogbo irúgbìn tí ẹ lè gbèsè nínú ayé mi.
Every plantations in my life, plantation about that stop growth, plantation of that make one wicked spiritually.
Àwọn irúgbìn tí èdè wọn ó dìde. Àwọn irúgbìn tí máa ń sọ wọ́n di akúrẹ̀tẹ̀ nínú ìgbàgbọ́. Àwọn irúgbìn tí máa ń jẹ́ wọ́n wà nínú ìyìn rere tí ìyìn rere ò ní farahàn.
The plantation that makes not enjoy the gospel.
Olúwa fi ọwọ́ náà rẹ fàtú àdúrà bẹ́ẹ̀.
You are putting the hand of fire.
Olúwa fi ọwọ́ náà rẹ fàtú bá Ọlọ́run sọ̀rọ̀.
The person with the hand of fire. Tell it to God.
Pé gbogbo irúgbìn tí Ọlọ́run ò gbìn tó ń yọ ayé mi lẹ́nu.
Every plantation the Lord has planted that is troubling my life.
Èmi náà lo àṣẹ ọmọ báyìí.
I use the authority of the king now.
Ó yá lórúkọ Jésù ọ̀yá mo tú dànù.
In the name of Jesus, be uprooted.
Máa tún fẹnu ara rẹ sọ. Pé mo fàtú ní orúkọ Olúwa.
I uproot you tonight.
Gbogbo irúgbìn tí Ọlọ́run ò gbìn tó ń yọ ayé mi lẹ́nu. Gbogbo irúgbìn tí Olúwa ò gbìn tó ń yọ mí lẹ́nu. Mo fi ọwọ́ náà Olúwa fàtú. Ó yá mo fàtú. Gbogbo irúgbìn ogun òdílé. Gbogbo irúgbìn ogun ìdádúró. Gbogbo irúgbìn ogun ìyàgà. Gbogbo irúgbìn ogun àṣetì.
All evil plantation.
Gbogbo irúgbìn ogun ìsúnpẹ̀jú.
All evil I uproot you.
Ó yá mo fàtú. Ó yá mo fàtú lórúkọ Jésù.
I uproot you in the name of Jesus.
Ó yá mo fàtú.
I uproot you in the name of Jesus.
Ó yá mo fàtú lórúkọ Jésù.
I uproot you in the name of Jesus.
Máa gbàdúrà yẹn.
Pray that prayer.
Máa gbàdúrà yẹn.
Pray that prayer.
Ó ti di ọmọ aláṣẹ lákòókò Ìwọ náà lo àṣẹ yẹn.
You are now man of authority now. You use that authority.
Pé mo fàtú.
Say, I uproot it.
Gbogbo irúgbìn ogun nínú ayé mi.
Every person of battle in my life.
Mo fi ọwọ́ náà Olúwa fàtú.
I uproot with the hand of God.
Mo fàtú lórúkọ Jésù.
I uproot with the hand of God in the name of Jesus.
Mo fàtú lórúkọ Jésù.
I uproot in the name of Jesus.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó yá mo sọ bẹ́ẹ̀. Pé mo fàtú.
I say it, that I uproot it.
Gbogbo irúgbìn ogun.
Every of battle.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Gbogbo irúgbìn àìsàn.
Plantation of sickness.
Gbogbo irúgbìn àárẹ̀ nínú àgọ́ ara mi.
Plantation of weakness in my body.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Gbogbo irúgbìn àwọ̀ká nínú ẹ̀yà ara mi.
Plantation of evil spirit in my body.
Gbogbo irúgbìn ẹ̀fọ́rí nínú orí mi.
Evil plantation of headache in my head.
Lórúkọ Jésù ó yá mo fàtú.
In the name of Jesus, I uproot you.
Ó yá mo fàtú.
I uproot you.
Lórúkọ Jésù mo fàtú.
In the name of Jesus, I uproot you.
Gbogbo irúgbìn òṣì lára mi.
Every evil plantation.
Gbogbo irúgbìn Sátánì inú ayé mi.
Evil plantation in my body.
Ó yá mo fàtú.
I uproot you.
Ó yá mo fàtú.
I uproot you.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Agbára Èṣù dà o. Níbi tí Jésù.
Tí Jésù gbé ń jọba.
Amen.
Amen.
Nítorí pé Ọlọ́run ti ń jọba nínú ayé.
Because the Lord is reigning in your life now.
Ọlọ́run ló ní ìjọba yẹn.
The Lord owns the kingdom.
Ó sì ti gba ìjọba ayé.
And He has taken the kingdom of your life.
Wàá lè kọrin yẹn dáadáa.
So now you can sing the song very well.
Agbára Èṣù dà o.
Níbi tí Jésù gbé ń jọba, agbára èṣù dà kò sí o, ti wó.
Ó yá o.
Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba, agbára èṣù dà kò sí o, ti wó.
Lẹ́ẹ̀kan sí i.
Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba, agbára èṣù dà kò sí o, ti wó.
Kò sí o, ó ti wó o.
Kò sí o, ti wó.
Kò sí o, ó mà ti wó. Gbẹ́sẹ̀ sọ́wọ́ rẹ. Gbẹ́sẹ̀ àtọwọ́ rẹ. Agbára èṣù dà.
Níbi tí Jésù gbé ń jọba, agbára èṣù dà kò sí o, ti wó.
Bí ẹsẹ̀ rẹ. Kò sí o, ó ti wó o.
Kò Sí o, ti wó.
Kò sí o, ó mà ti wó.
Kò sí o, ti wó. Agbára èṣù dà o. Níbi tí Jésù gbé jọba. Agbára èṣù dà kò sí o, ti wó.
Amen.
Amen.
Nígbà kejì, à ń lọ láti gbàdúrà yẹn.
Second time, we are going to pray that prayer again.
Ó ní láti fà lulẹ̀.
It's said to pull down.
Ó ń lọ láti fa àwọn ogun yẹn lulẹ̀.
We are going to pull down those battle.
Àwọn ogun tí èdè wọn ó gòkè.
Battle that stop you from mountain higher.
Wàá pe orúkọ Jésù nígbà kan nítorí àkókò wa.
You pray that prayer once because of our time.
Wàá pe ní ẹ̀mí mímọ́.
Call the Holy Ghost fire.
Pé gbogbo ẹ̀yin ogun tí èdè wọn ó dìde nù ìdílé tí mo ti wá.
Battle that stop growth in my family.
Ó yẹ parun lórí ayé tèmi.
Destroy over my life.
Ó yẹ parun.
Be destroyed over my life.
Wàá pe orúkọ Jésù nígbà kan.
Call the name of Jesus.
Iná ẹ̀mí mímọ́.
Holy Ghost fire.
Pé gbogbo ogun tí èdè wọn ó dìde lórí ayé tèmi, ó yẹ parun.
Battle that stop growth over my life be destroyed.
Ó yẹ àdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Turn it to prayer.
Iná ẹ̀mí mímọ́ o. Ó yá, gbogbo ogun tí èèwọ̀ jẹ́ wọn ó dìde. Ó ti dórí tèmi báyìí, ya kó parun báyìí.
Over my life be destroyed.
Gbogbo ogun tí èdè wọn gbádùn ọmọ.
Battle that make them not to That make them not to enjoy child.
Gbogbo ogun tí èdè wọn jèrè ọmọ. Lórúkọ Jésù.
The name of Jesus.
Gbogbo ogun tí máa jẹ́ wọn ṣiṣẹ́ lásán.
Battle that make them work in vain.
Ọlọ́run, ẹ sọ́ di aláìlágbára lórí ayé tèmi.
Let them powerless over my life.
Olúwa, ẹ pa ogun náà run.
Don't destroy the power.
Nítorí pé mo wà nínú ìjọba yẹn.
Because I'm in your kingdom.
Lórúkọ Jésù, Olúwa, pa ogun náà run.
In the name of Jesus Christ, destroy the power.
Gbogbo ogun tí máa ń jẹ́ kí wọ́n bímọ tí èdè wọn jèrè rẹ̀.
Battle that make them work but not reaping.
Gbogbo ogun tí máa ń jẹ́ wọ́n ṣòwò ọmọ lásán. Gbogbo ogun tí èdè kìí ṣe rere ọmọ sojú wa.
Battle that make them
Lórí ayé mi, ó yẹ parun.
Over my life be destroyed.
Lórúkọ Jésù, ó yẹ parun.
In the name of Jesus be destroyed.
Lórúkọ
In the name of Jesus.
Jésù, ó yẹ parun.
Be destroyed.
Lórúkọ Jésù, ó yẹ parun.
In the name of Jesus be destroyed.
Ó yẹ parun lórúkọ Jésù.
Be destroyed in the name of Jesus.
Lórúkọ Jésù, ó yẹ parun.
Destroy the name of Jesus.
Gbogbo ogun tí èjẹ́ kí irú ọmọ wọn jẹ́ èèyàn lórí ayé tèmi, ó yẹ parun.
Battle that hinders seeds from being grown.
Ó yẹ parun lórúkọ Jésù.
Destroy my life in the name of Jesus.
Ó yẹ parun lórúkọ Jésù.
Destroy my life in the name of Jesus.
Gbogbo ogun tí èjẹ́ ọmọ dìde.
Battle that hinders growth.
Gbogbo ogun tí èjẹ́ ọmọ níláárí.
Battle that hinders success.
Gbogbo ogun tí èjẹ́ wọn gbádùn ọmọ.
Battle that hinders success.
Gbogbo ogun tí èjẹ́ ìjọ ẹ̀jẹ̀ ọkọ. Gbogbo ogun tí èjẹ́ ìyá lórúkọ Jésù.
Battle that hinders success. In the name of Jesus.
Gbogbo ogun tí èjẹ́ ayé oyè wọ́.
Battle that hinders success.
Ọ̀yá ní ọ̀yá ìparun lórí ìdílé tèmi.
That destroy my life in the name of Jesus.
Ẹ parun lórí ayé mi.
Destroy the name of my life in the name of Jesus.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ọ̀yá ìparun lórúkọ Jésù.
Be destroyed. In the name of Jesus.
Gbàdúrà yẹn dáadáa, sọ fọlọ́run bí ọ̀yá ìparun lórúkọ Jésù.
Pray that prayer, God. That destroy my life in the name of Jesus.
Lórúkọ Jésù, ọ̀yá ìparun.
In the name of Jesus, be destroyed.
Ọ̀yá ìparun lórúkọ Jésù.
Be destroyed in the name of Jesus.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Pé o lè ṣe o, agbára rẹ̀ ká o. O lè ṣe o, agbára rẹ̀ gbé o. Ọba tó pín òkun níyà, agbára rẹ̀ ká o. O lè ṣe o.
Agbára rẹ̀ ká.
O lè ṣe o.
Agbára rẹ̀ gbé. Ọba tó pín òkun níyà, agbára rẹ̀ ká.
O lè ṣe o.
Agbára rẹ̀ gbé.
O lè ṣe o.
Agbára rẹ̀ ká. Ọba tó pín òkun níyà, agbára rẹ̀ ká. Ó lè ṣe.
Ó lè ṣe.
Agbára rẹ̀ gbé.
Ó gbé.
Ó lè ṣe.
Ọlọ́run.
Agbára rẹ̀ ká o. Ọba tó pín òkun níyà, agbára rẹ̀ ká o.
Ọba tó pín òkun níyà,
Agbára rẹ̀ ká o. Ọba tó pín òkun níyà, agbára rẹ̀ ká.
Láti mú kó jẹ́ níyà, láti mú kó dìde,
Ọba tó pín òkun níyà, agbára rẹ̀ ká o. Ọba tó pín òkun níyà, agbára rẹ̀ ká o.
Láti tú ayé rẹ sílẹ̀.
Ọba tó pín òkun níyà, agbára rẹ̀ ká o. Ọba tó pín òkun níyà, agbára rẹ̀ ká o. Ọba tó pín òkun níyà,
ipá rẹ̀ gbé o.
Ọba tó pín òkun níyà, agbára rẹ̀ ká o.
Amen.
Amen.
Torí àkókò wa, wàá sọ fún ọ pé gbogbo pẹpẹ òkùnkùn ìdílé.
Because of our time, you tell it to God. Every altar in my family, altar of darkness which your name is taken to.
Àwọn pẹpẹ tí wọ́n máa ń mọ orúkọ Ìwọ ti wà nínú ìjọba Kristi.
You are now in the kingdom of Christ.
Ọlá nípa òwe bẹ́ẹ̀ mọ́ ni.
He said that proverb will not be made again.
Báwọn bàbá ti jẹ́ ọ̀sẹ̀ Ìwọ ti di ọmọ Ọlọ́run.
That the father of eat the vine and the children are suffering for it. You are now a child of God, for Christ has redeemed you by his blood.
Nítorí pé Jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ rà ọ́ padà. Nínú pẹpẹ òkùnkùn ìdílé yẹn.
In the altar of that darkness your family.
Ó ń lọ láti gbàdúrà Pé gbogbo bí tí wọ́n mú orúkọ mi lọ́nu pẹpẹ Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ fà yọ.
Now go to pray now. Wherever my name has been taken to the altar of darkness, Lord, redeem it by your blood.
Kí ni mo wí? Kí ni mo sọ?
What have I said?
Ẹ fi ẹ̀jẹ̀ yín fà yọ.
Remove my name by your blood.
Gbogbo bí pẹpẹ òkùnkùn ìdílé tí wọ́n ti fi orúkọ rẹ tẹ́lẹ̀.
Every altar of darkness in my family where my name has been dropped, that dead you check it.
Kọjá pé bẹ́ẹ̀ ni wọ́n ti máa ń yẹ̀ wò. Olúwa fi ẹ̀jẹ̀ fà mí yọ.
Lord, by your blood, redeem my name.
Nítorí májẹ̀mú ẹ̀jẹ̀ rẹ.
Because of the covenant of your blood.
Gbogbo pẹpẹ òkùnkùn ìdílé tí wọ́n ti bí ọ.
Every altar of darkness where I have been born, every altar of darkness where you have married, where your name has been taken to.
Gbogbo pẹpẹ òkùnkùn ìdílé bí tó ti lọ́kọ tàbí tó ti láya. Èyí tí wọ́n ti mú orúkọ rẹ sí. Olúwa kò fi ẹ̀jẹ̀ gbé ọjọ́ ní ọdún lórúkọ Jésù.
The Lord redeem you by your In the name of Jesus.
Olúwa, fẹ̀jẹ̀ mú mi jáde lórúkọ Jésù.
Lord, redeem me by your blood.
Nítorí ẹ̀jẹ̀ rẹ, mú mi jáde.
Because of your blood, redeem me.
Níbi pẹpẹ tí a ti fi orúkọ mi sí.
At the altar where my name has been taken to.
Nínú pẹpẹ òkùnkùn ìdílé tí a ti máa fi orúkọ mi.
At the altar where my name has been taken to.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ gbé mi jáde.
Lord, redeem me by your blood.
Fẹ̀jẹ̀ rẹ ṣe ìtúsílẹ̀ fún ayé mi.
Deliver me by your blood, Lord.
Bá Ọlọ́run sọ̀rọ̀ ní àkókò yìí.
Talk to God this moment.
Olúwa, fẹ̀jẹ̀ tú mi sílẹ̀.
Lord, redeem me by your blood.
Olúwa, fẹ̀jẹ̀ tú mi sílẹ̀.
Set me free by your blood.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Níbi pẹpẹ òkùnkùn ìdílé tá a ti fi orúkọ mi sí.
Every altar of darkness in my family, where my name has been taken to.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ ṣe ìtúsílẹ̀ fún ayé mi.
Lord, set me free by your blood.
Ẹ fi ẹ̀jẹ̀ tú ayé mi sílẹ̀.
Set me free by your blood.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Fi ẹ̀jẹ̀ mú mi jáde lórúkọ Jésù.
Redeem me by your blood.
Olúwa, fi ẹ̀jẹ̀ mú mi jáde.
Redeem me by your blood.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Olúwa, fi ẹ̀jẹ̀ gbé ayé mi jáde.
Lord, set my life free by your blood.
Lórúkọ Jésù, ẹ fi ẹ̀jẹ̀ mú mi jáde.
Emancipate by your blood.
Ẹ fi ẹ̀jẹ̀ mú mi jáde lórúkọ Jésù.
Emancipate by your blood in the name of Jesus.
Lórúkọ Jésù, Olúwa, mú ayé mi jáde.
Lord, set my life free by your blood.
Olúwa, mú ayé mi jáde.
Emancipate my life by your blood.
Olúwa, mú ayé mi jáde.
Emancipate my life, Lord.
Jésù Olúwa wa.
Amen.
Ó fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde. Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde. Nínú kòtò ìṣòro tẹ́sù jù mí sí, ọmọ Ọlọ́run, fà mí jáde. Fà mí jáde, ọmọ Ọlọ́run, Lórúkọ Jésù, ó yá kó jáde lórúkọ Ọlọ́run.
fà mí jáde. Ọmọ Ọlọ́run, fà mí jáde.
Lórúkọ Jésù.
Nínú kòtò ìṣòro.
Níbi tó wà tí ò ti ayé ẹ lọ́rùn. Ọlọ́run kó mú ayé ẹ jáde. Bàbá, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde.
Lórúkọ Jésù,
Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde.
Nínú kòtò ìṣòro
Jésù jù mí sí, ọmọ Ọlọ́run, fà mí jáde.
Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde. Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde. Nínú kòtò ìṣòro tó ṣojú mi sí, ọmọ Ọlọ́run, fà mí jáde.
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 Ayérayé, fà mí jáde.
Ọmọ Ọlọ́run, fà mí jáde.
Amen. Nítorí àkókò wa, àkókò àdúrà kan tó kù tá a gbà yìí.
Last prayer point again, pray now.
Gbàdúrà, sọ fún Ọlọ́run pé agbára àti àṣẹ rẹ̀, ẹ dá padà sínú ayé.
Pray and tell it to God. Power and your authority. Restore into my life now.
Agbára àti àṣẹ Ọlọ́run.
Power, authority and power of God.
Olúwa, fi kún mi, Olúwa.
Lord, fill my life with it.
Agbára àti àṣẹ rẹ tó gùn borí.
Authority and power that battle cannot overcome.
Agbára àṣẹ rẹ tí àṣà ayé mọ́.
Authority and power that this cannot overcome.
Agbára àti àṣẹ rẹ lórúkọ Jésù.
Authority and your power, Lord.
Olúwa, fi kún ayé mi, àdúrà lórúkọ Jésù.
Fill my life with it. In the name of Jesus.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbàdúrà lẹ́ẹ̀kan pé gbogbo pẹpẹ òkùnkùn ìdílé wa.
Pray that prayer once. Every altar of darkness in our family.
Ẹ ya ní àṣálẹ́ yìí.